Oh. Inú mi mo mọ̀ mẹ́mọ́nu anybody o. Ọ̀pọ̀ wa láǹgbá dánú délẹ̀. Ọ̀pọ̀ rìn lóde, a ò mọ̀ o. Ọkọ̀ aṣẹ́wó o, kí ló ń wá gan? Ọkọ̀ aṣẹ́wó. Ọkọ̀ aṣẹ́wó o, kí ló dẹ̀ ń wá o? Bàbá wo dáadáa olóhun tó wá. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà alẹ́ yẹn o kò ń pàtó. Ìrìn àjò ládẹ̀ wá rìn láyé o ṣe mọ́. Àjọ rìn, àjọ rìn, a ò mórí ọlọ́rọ̀. Ibi màdémàdé o, èmi náà máa lògo mi o. Ayé lógún o, ìjèrè lọ́gbọ̀n o, ẹ fúnra. Ènìyàn ló burú jù, ènìyàn burú jù ejò lọ. Ayé ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Ẹ bá mi ò kí ló wá kiri o. Ọkọ̀ aṣẹ́ o, ó wá nǹkan ni, ó wá nǹkan ni, ó wá.
Ọ̀yá Sanjọ́.
Ẹ wo, bákan náà lọmọ ìṣòrí. Kò síbi tá àti ìwà gba dédé àti wá àti wá àárí o. Sórí ọ̀dọ̀ ìkan lára wa kọ́ra tí ń bọ̀ bẹ́ẹ̀, bóyá ńgbà táwọn ò tiẹ̀ rí bí àyìn náà tẹ̀ ti máa kófìrí ẹ̀. Ó ní òun ò tiẹ̀ rí eégún tó ń dájì kan, ó ní òun ò rí kò rà tẹ́gùn rárá.
Tèmi mọ̀ wá bá mi o.
Calm down, ó dẹ̀ ní sùúrù. Ó ṣe ti pé nọ́mbà wọn.
Tèmi mọ̀ tí wá bá mi.
Adé nọ́mbà ò lọ.
Nọ́mbà wọn ẹ ibo la lè wá wọn síná?
Nọ́mbà rẹ̀ ò tún lọ mọ́.
Ẹ ní sùúrù, bá ṣe ń bọ̀ yìí gan, hòtẹ́ẹ̀ tá a ti máa ń pàdé bẹ̀ la ti ń bọ̀.
Ẹ mo gbọ́. Ẹ
A sọ fáwọn tó wà ń bọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n ò sí ń bẹ̀ yẹn mọ́. Tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó wá ṣe nílùú wọ́n ti parí ẹ̀ nìyẹn.
Wọ́n ti parí ẹ̀.
wọ́n ti sí bẹ́ẹ̀.
Ta ni wọ́n rò tèmi fún o?
Ní sùúrù, ó dẹ̀ dákẹ́ kí ló dé
Ìyá church.
Àná náà ti lọ.
everybody mama wò dẹ̀ ní sùúrù ó yá yé ké mọ́. Ah, ẹ má bínú, ókè, kí ni solution báyìí?
Ẹ ìwọ ń tiẹ̀ tó ń ké. Níjọ́ kìnìún àná, ṣé mo sọ pé bòdà gbadé wọn ò ṣe jẹ́ kán lọ?
Ẹ
Ṣé wọ́n wà máa parọ́ ni? Ṣé wọ́n máa parọ́ ni?
ó yá, ó dẹ̀ sọ̀rọ̀.
Ọlọ́ẹ̀kan náà la ṣe ẹ̀kan ni.
Ẹ̀ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan tó ṣe yẹn náà ṣóun sunkún gbégbére báyìí ni. Nígbà tó ń kún sí tó ń kún sí tó ń kún sí ṣóun sọ̀rọ̀.
Ẹ mọ́ bèrè yún lọ́wọ́ mi.
Ẹ wo, ẹ tẹ̀ fi gbogbo yẹn lẹ̀, solution ni ká máa wá báyìí, kí la máa ṣe?
Mọ́ bèrè yún lọ́wọ́ mi.
Ẹ wo, nǹkan tẹ́mi fi lè padà ṣe ni pé mo ti pe nọ́mbà ò lọ.
Ẹ
Àti wá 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 àárí. Ẹ máa wait. Ẹ máa ní sùúrù dáadáa dìgbà tá a máa fi rí.
Ẹ̀rí jẹ mí o.
Tá a bá ti rí, màá jẹ́ kó mọ̀. Tá a bá dẹ̀ ti rí mi mọ̀ nǹkan tí mo ṣe sí o. Mi ìjà lè máa tọ̀.
ẹ ìgbà wo la máa ní sùúrù dé báyìí?
Ó ní mi mọ̀.
Ìyá mọ̀ jẹ mí o. Ìyàwó ẹ̀yin lẹ́sìn tọ̀ mí lọ́bẹ̀ o.
Ẹ
Ẹ̀yin lẹ́tọ̀ mí lọ́bẹ̀ o.
ó dẹ̀ ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ẹ̀yin lẹ́tọ̀ mí lọ́bẹ̀. Kí ni wọ́n wá ṣe?
Tí n bá tẹ̀ wá tọ̀ ẹ̀ nígbà tí wọ́n débẹ̀, ó lọ́gbọ́n orí tiẹ̀ kó fi mú wá débẹ̀ àbí.
Ah, ooo, Ọdẹ ọ̀la solution ni ká máa wá, mi ò ráyè gbogbo ẹkú tó ń sun náà, ó dẹ̀ ní sùúrù.
Ó jẹ́ pé máa sunkún, èmi oníkan tí mo fẹ́ ṣe sí, nǹkan tí mo lè ṣe sí mo lè sọ yìí, fàdé múlẹ̀, tálẹ̀ mi bá lè bá yín yanjú ẹ̀ kó bá yín yanjú ẹ̀.
Ó yá, ẹ̀yin kí lẹ wá ń sọ báyìí?
Ẹni sílé wá, ẹni sùúrù.
Báwọn yanjú ẹ̀
Ẹ
Ṣe rí nǹkan tèmi bá ti sọ lélẹ̀, bí a tó bá ti dọ̀la, ká jọ lọ sí hòtẹ́ẹ̀lì tó máa ń dé sí yẹn. Bí ẹ ká bá tún lọ tí mo tẹ́yìn méjèèjì jọ lọ síbẹ̀, wọ́n á tún gbọ́ tí yín dáadáa, wọ́n á tún ṣe nǹkan tó yẹ kó ṣe. Àbí báwo?
ká tún lọ sótẹ̀ tó bá ti dọ̀la, kò sí wàhálà, ẹ ṣe.
Àbí ká lọ lọ́la? Tó bá ti dọ̀la, tílé wá pè mí, a máa
Kò sí wàhálà, ẹ ṣe,
Ayé mi
jọ lọ.
ẹ ṣe gan.
o, ayé mi o,
Adéọlá, má tún kún mọ́.
Mo ti tó ẹ,
Ìrònú ò dáa.
ayé mi o, mo mọ̀ ṣẹ̀sí láyé mi o.
mo ti tó ẹ. Ẹ ṣe gan, ẹ ṣe gan. O dẹ yé ké mọ́ náà, o dẹ stop ẹ.
Kí ni wọ́n wá ṣe báyìí? Kí ni wọ́n wá ṣe báyìí?
Ó ti tó, ó ti tó.
Lémi tó yẹ pé mo mọ̀ ṣàkọ́ kiri nínú ìlú wa yìí ni.
Ó yé mi, ní sùúrù.
Kí ni wọ́n wá sọ? Mo mọ̀ ṣẹlẹ́yà láyé mi, ojúmọ́ tì mí o.
O dẹ yé ké mọ́ náà. Ṣó máa gbọ́ tèmi? Ṣó máa gbọ́ tèmi?
Mo ń gbọ́ o.
Farabalẹ̀ kó gbọ́ tèmi. Èmi ní àbá kan o. Ṣó ń gbọ́? Mo ní àbá kan. Jẹ́ ká lọ lé, ká lọ.
Ayé mi o, ayé mi o.
Yé ké mọ́ náà, àwọn èèyàn ń wò wá náà.
Bó nìyẹn ó wàá gbà báyìí. Èkó yìí náà, mo tiẹ̀ rò pé yóò tiẹ̀ sànyàn ni, àṣẹ játijàti náà ni ó padà já sí. Kó ìgan fẹ́ẹ̀ le jù lù lọ. Ó dákun, mo mọ bí tá a máa gbé ìgbà o.
Kí ló dé tó ń complain? Ṣùgbọ́n ipá tààrọ̀ ló ti ń complain tí mo ń wò ẹ́. Ta ló dá gbogbo eléyìí náà lẹ̀? Ká ní mi ò lọ mú ẹ wá látàbúlé tí mi ò gbé lọ sọ́dọ̀ madam, ṣé wọ́n máa lé mi kúrò lẹ́nu iṣẹ́ ni? Ó dẹ̀ ń kígbe, ó ń sọ̀rọ̀ látàárọ̀. Wọ́n fi mí lẹ̀ o. Tèmi wà lára mi náà o.
Kì í ṣẹjọ́ rẹ̀ bí ó bá ṣe eléri ibú, eléri ibú má ṣàǹfààní tó fún mi lóyún tó sá lọ.
Kò ní yẹ ọ́ níbikíbi tó bá wà, kò ní yẹ ọ́, kò ní dáa fún ọ. Tálálẹ́ bá ní ó dáa fún ọ. Aláàárọ̀ ò ní tó dáa fún ọ, kò ní jẹ́.
Bàbá ọmọ ẹni náà má ṣe
Ah, ọ̀rẹ́ mi, bóò ni?
Ṣé géèmù yẹn dẹ̀ wà?
Wàláì kò wá o.
Ta ló wá jẹ́?
Olóbùkún máa ń yù ni.
Àwèrè ó gbé máa yù àwọn olófo. Fọjọ́ kan ṣoríire, fọjọ́ kan ṣòfò ni. Wà lọ gbé máa yù, ó jẹ́ òòrè yóò gbé máa yù.
Torí pé
Kí ló yẹ tó ń ṣépè ń sìn? O mọ̀ pé bàbá ọmọ ẹni ṣé tó bá wá wá ń sìn tó gbé mọ́tò kan wá, ṣé ò ní fẹ́ ni?
Olórí ibú máa ń yù. Wàláì kò wá.
Ó ti sú mi lóòótọ́, ìyá ẹ̀ ti pọ̀ jù. Bí ọlá ìyá ẹ̀ ti pọ̀ jù, kí ló máa ṣe báyìí?
Kí ló ṣẹlẹ̀? Ó pẹ́ kó tó wá join mi náà.
Mo ní kí n change aṣọ mi.
O change aṣọ pẹ̀lú jàlámíà tó kó sí.
Mo ní láti look different.
Mi ò máa ríru eléyìí rí. Obìnrin tẹ̀lé boyfriend ẹ̀ lọ sí outing, òun kó sí jàlámíà, olóhùn look different. Oh, mo ti mọ nǹkan tó wà mind ẹ̀. Ó believe pé bá ṣe ń lọ yìí, màá gbé ẹ wá sílé padà bí. Bá ṣe ń lọ yìí gbẹ hotel ní straight. Àbádẹ̀ ṣeré ṣeré báyìí, òré gbogbo dọ̀là nìyẹn o.
Èmi dẹ̀ rò pé ìta bá ti ṣe láti sìn títí dìrọ̀lẹ́, máa mú bike máa lọ.
Kò jọ, baby, kò jọ. Torí bí mi àti ẹ ṣe ń lọ yìí, tó bá ṣeré fún mi dáadáa, ó dàárọ̀ là. Àbọ̀ tó bá yẹ kó fẹ́ mú báìkì ni, tẹ́mi bá ṣeré tó bá dùn mọ́ mi, ò wálé mọ́ o.
Ó yẹ ti láìkí ní ìjú.
Wọ́n fi ṣe mí ni. Anyway, nǹkan tá a máa ṣe rè, bóyá tó bá dé hotel, wàá wọ top mi àti boxer mi.
Bí ẹ kí mi gbé wọn ni pé wọ́n nà Man City. Gbogbo tèmi ni pé ah, wọ́n nà Man City.
Wọn ò kiri mọ́ o. Wọn ò kiri mọ́, wọn ò lè wá kú, mo fẹ́ lọ sinmi.
O ò kiri mọ́.
Kọ́mọ mi mọ́ lọ yòrò.
Àmọ́ máa kiri ni.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
Kí ló ṣe yín?
Sọ́rí yóò burú.
Ẹ ya pẹ̀lú yín.
Sọ́rí yóò burú.
Ẹ má yà pẹ̀lú
Sọ́rí yóò burú.
Ẹ ǹlẹ́, má di sórí yóò burú.
Ẹgbẹ́ nu yín sọ̀hún.
Wọ́n ṣe rí.
Ah.
Wọ́n ti lo báàbò.
Bí àpẹẹrẹ kan ti lo pátá kan nù wọn. Tàbí pé wọ́n fi rí kan nínú wọn. Tó jẹ́ eléyìí.
Díọlá, ẹ gbà mí kẹ́. Díọlá, irú ohun ẹlẹ́lẹ́yàwó lélẹ̀ sún báyìí torí Ọlọ́run. Ọmọ ìmọ̀ máa dáná sunlé. Irú ohun òṣìwọ́ lọ sùn. Ṣé bá dáná sunlé fún mi ni? Ìgbà tí mo ní pé kó wálé kó sáré wá dáná kó padà sí ṣọ́ọ̀bù, ó wá sun òṣì mi báyìí. Ṣé gbogbo nǹkan tó gbé kaná gbogbo ẹ̀ ló ti jóná síbẹ̀? Ṣé bá dáná sunlé fún mi ni tó wáyé pé mi ò tètè wálé kọ́?
Mo gbàgbé sùn lọ ni, mo ti gbàgbé mo gbé nǹkan kan náà.
O gbàgbé pé o gbé nǹkan kaná.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ní pé mo òfò lélẹ́yìí? Tí bá ní kí n lù ẹ́ mọ́, máa lù ẹ́ pa. Tẹ́lẹ̀ kọ́kọ́ lọ́wọ́ nǹkan lọ́wọ́. Ìyá ṣìyà lọmọ ilé ìtọ́jú Ọlọ́run. Kò sí wàhálà. Èmi náà ti mo ti fẹ́ kúrò lẹ́wọ̀. Ṣé ìyá ti hospital? All right, màá rí bẹ́ẹ̀.
Ṣé ò sí ma? Because mo ṣe ń gbọ́ kọ́ yín yẹn, mo ń gbọ́ ẹ ti gbé lọ sí hospital, mo ti ń bọ̀ ẹ gbé sọ because kọ́ yẹn wà hypertensively. So ṣé kò sí ma?
Gàjẹ́, Ọlọ́run kó ṣàánú yàn ni.
Àmín, àmín.
Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣòro dáràn.
Àmín o, àmín.
Ṣé bí Díọlá ni? Láti ọjọ́ tó dẹ̀ ti wà nílé tí mo ti gbà sínú ilé, kò ní ìwúlò gidi kan fún mi. Kò ní iṣẹ́ gidi kan tó ń ṣe fún mi nílé. Gbogbo nǹkan tẹ́ bá ní kó máa ṣe báyìí, ó máa máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ó máa máa ṣe sí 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 ní díẹ̀ ni. Tá bá wà ṣọ́ọ̀bù náà, bí mo yẹ máa pariwo tí mo máa fẹ́ fún nìyẹn. Tẹ́ bá ní kó ṣe nǹkan, kò ní ṣe kó jáfáfá pẹ̀lú ẹ̀. Can you imagine? Wọ́n kọ̀ déédéé pè mí sí kejì ẹ̀ ló déédéé pè mí sí, wọ́n ní wọn mọ nǹkan tó ṣe pé ó kọ̀ déédéé dákú ní ṣọ́ọ̀bù.
Ó dédé dákú. Ẹ sì máa yẹ wò ẹ jẹ́ ká gbé gbélé. I cannot imagine anything. Gbogbo ọmọ tẹ̀wé ọmọ wèrè mà níwọ̀n. Ojú báyìí lẹ́ ti mọ̀ pé ṣìnà ojú wọn báyìí làwọn ọmọ yìí ń gbé. Gbogbo èyí tó ṣubú tó ṣe kẹ́ ó ti lóyún ni. Ó ti lóyún ni. Ṣé àwọn ọmọ yẹn wọ́n ń ronú? Àwọn tó máa ń ṣá wọn tá máa nà wọ́n yẹn náà máa sáré. Mọ́sà àwọn ọmọ yẹn odò máa níwọ̀n. Bẹ́ẹ̀ ṣá wọn ṣá wọn ò lè nípa.
Excuse me, excuse me. Oyún bíi ti báwo? Ṣé oyún máa ń fò mọ́yàn lára ni?
Ọ̀
Irú àwọn ọmọ yẹn, kí ni nǹkan tó ti mọ̀, báwo náà ṣe máa déédéé lóyún báyẹn?
ẹ máa wo madam, wọ́n mọ 15. Àwọn ọmọ yẹn. Àwọn táyé kò lè súnmọ́ wọn ń súnmọ́ wọn.
It's okay, please.
Ok, madam, ẹ tún gbà mí gbọ́. Kí lẹ máa fún mi tó bá jẹ́ pé oyún ni?
Ah, please. Ah, bí wọ́n má sọ nǹkan tí mi fẹ́ gbọ́ ìsìn, please.
Ah! All right, ma. Àwọn ọmọ wèrè wọ́n ti na ayé wọn ta.
Lóyún kẹ̀.
Bí mi náà ṣe rí ni.
How come? I don't even understand. Àbí result mo wò náà. Ó ti lóyún àbí ibo ló ń kọ́kọ́ fúnra ẹ̀ wà báyìí sìn?
Ó wà lọ́nà. Ṣé bó ṣe ń yẹ̀ lẹ́nu? Ṣe yẹn náà lẹ́nu. Because mò ń wò wípé ṣé Rúdíọlá yẹn ṣé òun ló yẹ kí oyún máa wà lára ẹ̀? Kí ni nǹkan tó sùn débẹ̀? Àtìgbà tó ti wà nínú ilé náà kò ní ìwúlò gidi kan fún mi. Ó máa máa ṣe díẹ̀ ló máa ṣe sí ẹ̀ ló máa ṣe sí ẹ̀. Kẹ́ tó rán oníṣẹ́ kékeré báyìí ó ti sùn. Kẹ́ tó rán oníṣẹ́ kékeré ó ti tò gbé lọ.
So definitely tílé wá fúnra rẹ̀ gan mọ̀ mú olóyún wá sílé kó wá bá ṣiṣẹ́ nìyẹn, because based on the result wà lọ́wọ́ mi, ṣé wà ó ti lóyún kó tó débì náà, oyún ó gbóyún débì ni.
A ní nǹkan tí mò ń bá yẹn fà náà nìyẹn pé sẹ́ ó mọ̀ọ́mọ̀ ṣe kiri ni, ó mọ̀ọ́mọ̀ wá ti ọmọ yẹn sí wa lọ́rùn ni, because ó máa ti mọ̀ pé oyún ti wà lára ẹ̀ kó tó di pé ó mú wá sínú ilé. Ó dẹ̀ mọ́ lóyún, ó dẹ̀ wá ti sí mi lọ́rùn báyẹn. Kí ló expect? Ṣé kí n máa tọ́yà kí n máa bá tọ́mọ ni?
Ṣé àwọn ọmọ yìí gan ọ̀rọ̀ wọn máa ń sún yàn wà ní good plans fún wọn, bó ṣe fẹ́ tún ayé wọn ṣe, fẹ́ kí wọ́n rìnrìn láì fún wọn, wọ́n á ti fi ní gbèrègbèrè bá yé ara wọn jẹ́. Ta ló mọ ibi tó rìn lọ́rìn bọ̀ tó ti lọ gbóyún egbèrè wálé báyìí sí?
Kò tiẹ̀ sí tó kàn mí nínú ibi tó ti róyún ẹgbẹ́ òṣì tó gbé.
Anyway, that's the problem. So, darling, kí ni o, what's the conclusion? Kí ni plan ẹ? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kí ló fi máa ṣe sí báyìí?
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ ṣe sí ju pé tí ó bá ti gbádùn tó ti kúrò lọ́sípítù yẹn, tó bá ti délé, àtòun àti tiléwà kọjọ máa lọ, kọ́ kúrò nílé mi.
Well, if that's what you want, I mean, because mi ò ní mi ò mọ níta fẹ́ kọ sí gbẹ̀dú ilé, kò yé mi rárá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay. Máa tó yẹn work it out now, darling. Eh?
Èmi kẹ̀.
Dárò, mo ní wọ́n wà gbà báyìí. Mo wà dárò.
Kí ló ṣe? Ẹ ṣì wọ́n bíbà. Ẹ ṣì wọ́n bíbà tẹ́ ẹ̀ sunkún ẹlẹ́lẹ́yà. Ẹ jọ kí lẹ́yìn lóde? Kí ló dé tẹ̀ sí palẹ̀ ẹrù mọ́ kẹ́ bọ́ta?
Mọ́mì, ẹ má bínú o. Mò ń wò bóyá kẹ́ ẹ mú mi padà lọ sí hospital. Ẹ dákun mọ́. Ń wò ké bóyá kẹ́ ẹ mú mi padà lọ sí hospital. Kí wọ́n wá bá mi yọ kinní kúrò nú mi kí n lè ṣàpṣàpù padà. Ẹ dákun, ẹ mọ́ lè wá jáde.
Kò ní da fún olórí burúkú tó ti kìíní ìbọn rẹ̀ nìkan. Olórí burúkú tó wọ ẹ̀ ṣùṣùṣù, tó mú lágbọ̀ndọ́kọ̀ ẹ̀, tó rí ìbọn ẹ̀ níkùn, tó fi jẹ́ kó káyé ẹ̀ kó bàjẹ́ báyìí, kò ní da fún un.
Àṣẹ.
Kémi mú ẹ padà lọ sọ́sítù, kémi lọ rè bẹ́ẹ̀ ṣẹ́yún kó lè wà ṣáṣà. Sórí pálá kò bá ní wọ àti wọ àti wọ àti wọ, sórí pálá kò bá lẹ́yìn méjì. Jọ̀ṣẹ́ mi ni mo fi síbẹ̀ tí mo fẹ́ bá yọ. Ìgbà tó ń gbà ó mọ̀ náà, ìgbà tó ń rí bọ́ ẹ̀ lára ṣé ò mọ̀ ni? Ọmọ kan báyẹn máa rí rè kọ́ wá lọ yọ oyún fún ẹtọ́ kó kú dànù síbẹ̀, káwọn mọ̀lẹ́bí ẹ̀ kọ́ máa ní èmi lára mi báyìí, kọ́ máa pariwo lé mi lórí, kọ́ pè mí lẹ́jọ́ àbí? Mi ò lè jẹ́ kó wá kó bá mi. Ṣó ti gbọ́? Oore ni mo ṣe fún yìí méjì, ẹ lè wá fi oore kẹ wá sọ ọ́ di mọ́ mi lọ́wọ́. Ẹ kú ẹrù yín lẹ́rọ̀ kẹ bọ́tà sórí kémi jọ.
Kò síbi tá a máa lọ.
Kò síbi tẹ́ máa lọ náà.
Ìjọba.
Ṣé nǹkan tó ṣe yìí wọ náà nínú ara ẹ̀ ṣódà? Ṣé o fẹ́ sọ wípé o mọ̀ pé oyún wà lára Adéọlá kó tó di pé o mú wá sínú ilé kó máa wá ṣiṣẹ́? Ṣé o fẹ́ kó bá mi ni? O wá mú aláboyún nígbà tí mo sọ pé mo ní ọmọdé wá bá aláboyún, o wá mú wá bá mi nínú ilé. Ẹ àti ẹ̀dúpẹ́ tó jẹ́ pé ẹ̀ tí mọ́ mi lọ́rùn kẹsàn-án wípé ọkọ mi ló fún lóyún, torí kò sí tí òkú wọ̀ ẹ̀yìn ọmọ lórí burúkú yìí, kò sí ìtẹ̀lẹ̀ ṣe.
Ẹ má bínú ma.
Kò sí wàhálà.
Ẹ má bínú.
Ṣẹ́rí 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 bí lèmi ṣe mọ́ tónítóní. Mi ò fẹ́ àpá ẹ̀jẹ̀ nínú ilé, mi ò fẹ́ stéènì ẹ̀jẹ̀. Nǹkan tí mò ń jọ́ láti sọ ni pé mi ò fẹ́ lù yín pa débi tẹ́jẹ̀ máa máa jáde lára yín. So ẹ tètè bọ́tà lẹ́rọ̀ báyìí tẹ́ ẹ bá fẹ́ kí n gba ẹ̀jẹ̀ lára.
Mọ́mì.
Ẹ̀yọ́ ló kẹ́kọ́ pàǹtí yín kúrò nílé. Ọmọ òfò, ọmọ àdáwò, mo àti kékeré ṣèṣekúṣe. Ọmọ ọdún mélòó làwọn olórí burúkú méjì tó ti ń ṣèrànù fún. Gbogbo pátá wọn náà ló rún ẹlẹ́yà yìí, àwọn olórí burúkú, àwọn wèrè tó ń bá yín lọ pọ̀ gan pa. Tìlẹ́wà.
Umutina Production.
Ẹgbẹ́ ẹni ẹ ọmọ ìjà kan fún ẹ ní nǹkan tó wà mú náà.
No, okay, me, nah, I'm alright.
Ó sọ. But nǹkan tó ń sọ yẹn yà mí lẹ́nu náà. Ọmọ tẹ ẹ gbà ẹ tó ń bá ìyàwó ẹ ṣiṣẹ́ tó dẹ̀ ń gbọ́dọ̀ yín ó lóyún. Ṣé ó ti lóyún kó tó dọ́dọ̀ yín ni?
The point is that gbàtà àgọ́ wọn fi gbà I observe àgbà Tó bẹ̀rẹ̀ sí ní yọwọ́ àwọn symptoms kankan. So ìyá ṣe ó lọ ṣe test fún a discover pé ó ti lóyún kó tó dọ́dọ̀ wa gan. So a gba àwọn àtọyún náà ṣiṣẹ́ ni.
Kí ló dé tíyàwó ẹ̀ wá lè síta?
Ah, ó lè tèfètèfè ọmọbìnrin náà. As a matter of fact, tí màá gbé bóyá duration of pregnancy yẹn ó ti wáyé kó tó dọ́dọ̀ wa, ó fẹ́ lè sọ pé mo fún lóyún. Ọmọ bá yín jealous náà, ó lè dànù, ó lè.
Ó mọ̀ pẹ́kùn ni ẹ. Ó mọ̀ pẹ́kùn ni ẹ.
No, it's a matter of show me your friend and I'll tell you who you are.
Yé wọ́n ló gbé ó gẹ̀ẹ́tì.
Ẹjọ́ mi kọ́. Ah.
Ẹ bọ̀, kí ni nǹkan tí wàá fẹ́ ṣe sí báyìí? Because mi ò pé ó yẹ kọ́mọ yẹn lọ bẹ́ẹ̀.
Mo ti gba nọ́mbà, so màá mú nǹkan tí mo lè ṣe fún, because between you and I, mi rò kọ́ máa níbi tó lè lọ. Kéèyàn kọ́ ṣe lóore tó máa yorí dẹ lórí wà.
Bẹ́ẹ̀ni, orí lórí ń wọ́tàn.
Bẹ́ẹ̀ni, kéèyàn ṣe kó bá lè rí orí gbà ní.
Bẹ́ẹ̀ni. But it's a good one. It's a good one, sincerely. It's a good one.
Ọkọ yà mí lẹ́nu pé ìyá fáríyá tó ń bí irọ́, you have to leave mom ní ọmọ ọlọ́mọ.
Well, but I think it's very necessary. Act fast.
I will, I will, I will.
Act fast.
Sure will, sure will.
Kò sí rẹ̀. Ó dẹ̀ lóògùn kankan náà.
Mo lè mú sí bí a ti bá yẹ Rẹ̀mí, Rẹ̀mí ò sí ní.
Ayọ̀ kò sí lé.
Rẹ̀mí, àwọn onífẹ̀ẹ́ Rẹ̀mí, àánú obìnrin mi bàmí jẹ́ bàdàn, obìnrin mi jẹ́ lẹ́kọ̀ọ́ náà, báwo wá Rẹ̀mí, Rẹ̀mí ló lè ṣe.
Trọ́fì ló wà, jẹ́ kọ́ bẹ́ẹ̀ kó wa.
Ẹ̀yọ́ náà wà yọ̀ náà. Èyí ọ̀ yìí.
Ẹ mọ̀ pé mi o. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ pé mi. Àní ẹ mọ̀ pé ẹ mọ̀ fọwọ́ kàn mí. Àní ẹ mọ̀ fọwọ́ kàn mí.
Down, ìta ló wà, you're not in Lagos, ṣé gbogbo ẹ change? Kí ló ṣe é?
Èmi ò mọ̀ gbọ́rú nǹkan báwọn rí ilé ayé mi.
Tí ò wọ́.
Tẹ́ sọ pé ẹ bá mi lájọṣepọ̀ pẹ̀lú oyún inú, ṣé ẹ mọ̀ wípé irú nǹkan báwọn ó máa ṣàkóbá fún yín ni? Yóò ṣàkóbá fọmọ inú mi, yóò tún ṣàkóbá fẹ́mi fúnra mi.
You don't be primitive. Ó ronú àwọn àròsẹ́yìn nìyẹn. Nowadays kò sí àkóbá kankan bí kankan. Listen, mo fẹ́ máa tọ́jú ẹ ni. Kí n tọ́jú ẹ, kí n tọ́jú ọmọ. Ó gbà pé ẹni tó bá sùn tó yín lọ́mọ máa ń jọ ni. Àmọ́ kọ́ mọ́ fara mọ́ mi kó tó wá sáyé, kó tó dáyé tọ́kọ́ tó lò mọ́ daddy. Kí màá tọ́ máa jọ máa pẹ́rẹ́ ní my daddy, my baby, my baby, my daddy. Kò yé ẹni. Listen, listen, bóyá wàá sìn, ó yẹ kí àwọ̀ ẹ̀ dán jù báyìí lọ. Kí your brain status ẹ kókó level tó wà tẹ́lẹ̀, kí wọ́n náà di pé ó ti di adé, ó ti ládé lórí. Look at me, ah, mi nǹkan fẹ́ wicked ni o. Tó bá fi dáadáa àwọn ọkùnrin tó wà wá ní kó lọ yọ ni. Bọ́n torí èmi náà kàn fẹ́ jọ́kùnrin tó jẹ́ pé olórí burúkú wa ní kí wọ́n pa odidi ọmọ. Díẹ̀ kí n máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀, kí n gbé gbogbo bùkátà yìí ẹ̀, ó dẹ̀ tó ń ṣe bíi kinní.
Nǹkan ti gbìyànjú rẹ̀, gbìyànjú rẹ̀, kọ̀ náà ní í dá sí.
Kò yọ kó lè bá mọ̀ pé Ọlọ́run ní ètò àti àkọsílẹ̀ fẹ́mi àti ẹnìyẹn. Ọmọ tó lágídí, bóyá ń da kíní, ó ń kó dání kan tó máa fi hàn ilé ayé pé mom, see what you gave to me ni. You don't understand? So jẹ́ kí n máa tọ́jú ẹ. Ọdún tí tó ń sá fún yẹn, jẹ́ kó mọ́ra láti sin lọ. Kì í ṣe pé bóyá nǹkan kan fẹ́ tó ti bẹ̀ jáde, mo kàn fẹ́ gbé bùkátà yẹn ni. Jẹ́ àtìtì lọ bẹ̀rẹ̀ jáde kó jẹ́ kó mọ́ra.
Ẹ mọ̀ ṣe bá àwọn, ẹ mọ̀ fọwọ́ kàn mí.
Ní sùúrù, ìta ló wà ká ìjà lọ wá máa wá.
Wọ́n ronú sí ẹ dákun. Wọ́n Ẹ jẹ́ mọ́ ọ lọ.
Wá, ó yá, wá gbowó mọ́tò, owó ọkọ̀. Ah, nǹkan ṣe o. Ah, ah, ah. Láti ẹ̀rí èèyàn máa yọjú gan báyìí lórí ẹ̀.
Tí mo bá bọ̀ níbi tí mo lọ nù. N ò rí irú rẹ̀ nílé ayé, n ò gbọ́ rí báyìí nílé ayé pé kí ọkùnrin mọ̀ pé obìnrin lóyún o, oyún olóyún tí ò ń soyún rẹ̀, kó tì súnmọ́ ọ sọ wípé òun bẹ́ẹ̀ nìyẹn lájọṣepọ̀.
Ẹ̀ẹ́n, kálẹ̀ mi ti mọ̀ pé báyìí ni gbogbo ẹ̀ ṣe máa rí. Mi ò bá má ti fọwọ́ sí náà. Mi ò ní jẹ́ kó lọ. Ah, ó ga o.
Yà mí lẹ́nu o.
Kí la máa wá ṣe báyìí?
Àtìgbà tí mo ti kúrò níbẹ̀ ni mo ti ń da gbogbo ẹ̀rù. Ìwọ náà wo irú ipò tí mo wà yìí. Ẹni fún mi lóyún, àtòkú rẹ̀ àtàyè rẹ̀ n ò rí mọ́. Mo jàjà wá réyàn kan tó ní òun ò fẹ́ mi pẹ̀lú rẹ̀. Èmi ń wo bóyá kí n tún irú ara mi pa o, bóyá kí n gbà fún un.
Òótọ́ ló sọ. Ṣé o fẹ́ gbọ́ tèmi? Mo gbọ́ ni o, ṣùgbọ́n èmi ò tí ì gbà.
Ọ ìgbà.
Mi ò gbà o. Mi ò gbà o, káró kíní dáadáa o.
Pẹ̀lú gbogbo ìyà tó ń jẹ wáyọ̀ ìgbà. Ìwọ náà wo irú ilé tá à ń gbé. Bóyá ilé àbẹ̀rẹ̀wọ̀ ni o, bí ilé àkọ́kù ni o, bí gáràjì àbí gádà ni wọ́n ń pè ní o, n ò mọ̀. Asá kan ń wọbì kan kan ń sùn. Èmi ò mọ̀ o. N ò mọ̀ pé ebéko ọ̀hún ṣe wá ríre o. N ò mọ̀ pé bí ìyà ṣe mọ́ ń jẹ wọ́n lẹ́kọ̀ọ́ rè o.
Kí ni ká wá ṣe báyìí?
Wọn náà wò látàárọ̀ báyìí, olúwẹ̀ ò jẹun. Nígbà wo lọmọ inú olúwẹ̀ ò ní járun jẹ? Ó mọ̀ wàá sú èmi o.
Òótọ́ ló sọ, but mi ì tí gbà. Ṣó tẹ̀ mọ́ débi tó sọ yẹn? Ṣó mọ̀ kan tí mo ń rò? Ìyá tó wà ń bẹ̀ bóyá ká lọ bá wọn.
Kí ló ń rò?
Ká lọ bá wọn.
Èkó òsì náà ni kí ló ń rò? Ó mọ nǹkan tí mò ń rò.
Ká lọ bá wọn bóyá wá lè fún wa nǹkan.
Àlébi ń pa mí.
Ẹ ṣebí ká lọ bá wọn bóyá wọ́n tẹ̀ máa fún wa lóúnjẹ àbí snacks or anything. Ebi ń pa èmi náà now.
Dàjà lọ ń gbà wọn.
Já lọ.
Umutina Production.
Jùwọ́n jùwọ́n.
Baby, baby.
Àjọrúkọ bí ẹni ju everybody lọ.
Baby, baby.
In fact, ṣé kí n má tàn?
Inú mi mo mọ̀ mẹ́mọ́nu anybody o.
Mi ì believe pé irú ọmọ tó set bíi tiẹ̀ ó lè wà nínú ìlú yìí rárá. Mi ì believe ẹ o.
Ìlú ìbáwo? Èmi ò ṣọmọ ìlú yìí o. Ah, ọmọ Èkó lèmi.
Wow.
Èmi ti ń gbé l'Ékòó sí bí 4-5 years ni èmi ti gbé l'Ékòó. Èmi ò ṣọmọ ìlú yìí o.
Èkó ló ti wá síbí?
Èkó la ti wá.
A jẹ́ pé àwa la wá ríra wa o, àwa la wá ríra wa, ológìní ti rọmọ ẹkùn, àwa la wá ríra wa. Mo ń sọ náà, mi ò lè ṣe é mú. Ó já, ó já, ó já, ó já, ó já. Kò sí wàhálà, fẹ̀ sáré dàbí ká bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀.
Umutina Production.
Èmi ò ráyè wèrè, n tèmi nídìí omi ni. Tí n bá ti da omi sáà, mo lè ná ọmọ mọ́jú tí irinṣẹ́ mi bá lana.
Èmi náà wà nílé fún ẹ.
Inú mi mo mọ̀ mẹ́mọ́nu anybody o.
Ọ̀yà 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 ọ̀yà, bẹ́ẹ̀dì ya, bẹ́ẹ̀dì ya, má ṣe rí pa bí fíìdì
Baby,
Ọ̀pọ̀ aláǹgbá
làbò.
má yẹ ká ti bẹ̀rẹ̀.
dánú délẹ̀.
Ah, o ò ti sọ̀rọ̀ owó. O ò sọ̀rọ̀ pa owó.
Ọ̀pọ̀ rìn lóde.
Ah, yẹn ní iná palaja gan pẹlẹbẹ.
A ò mọdún wọn ní o.
Sọ̀rọ̀ owó.
Jùwọ́n, torí pé ó dẹ̀ mọ̀ mí ni o.
Tó bá ṣírẹ́ lómìíràn, ó lè
Èmi tó ń wò yìí, ọmọ bùjẹ́bùdànù ni mí. Yes, owó wà lọ́wọ́ mi, ẹ bá mi ná.
ọkọ̀ aṣẹ́wó.
Sórí bó ṣe wà yìí, bó ṣe bill mi ń sìn, tó bá ṣeré fún mi, normal bill tó bill mi ni màá fún ẹ.
Ọkọ̀ aṣẹ́wó. Ọkọ̀ aṣẹ́wó. Kí ló ń wá gan?
Àmọ́ tó bá yẹ pé o ò bill mi, o jẹ́ kí n ṣeré fún ẹ, wọn náà wá ṣeré fún mi, wá lọ pa mí láyé, o lọ nà mí, mo lè times 10 iye tó bá ní kí n fún ẹ o.
Ọkọ̀ aṣẹ́wó. Ọkọ̀ ló ń wá
Mi ì mọ owó kan láì kí n ná, kí ló kàn mí?
Mi ò mọ̀.
Padà olóhùn
Ah, owó wà lọ́wọ́ yín.
Èmi èmi àpà, epo wà lọ́wọ́ mi, bá mi là.
Máa bá ẹ lọ, baby. Máa bá ẹ lọ.
Oya oya oya.
Baby, ó ti yá. Ṣé lẹ́lẹ́yìn ló fẹ́ nàbí ló níwájú? Báwo ló ṣe láìkí ẹ̀? Ṣé kìí ṣe lẹ́yìn?
Yeah!
Baby!
Yeah!
a ò rí ọlọ́pàá.
Ah! Kọ́mà! Kọ́mà!
Ìmàdé màdé o, má
Mi ṣeré oní stroke, mi ń láì eré oní stroke, eré eré.
Báyìí ló fẹ́ ni, baby.
lógún o.
Èwo ló láìkí tí ègbé báyìí?
Ayé lógún.
After I don tell una say make una no carry man do day break for my house, only short time make dem come, make dem pay, make dem go. Eh? If una wan do day break, hotel full everywhere wey una fit go. Eh? Kí ló dé? Na only my house dey. I don warn una. I don warn. Last one wey I go talk be this one.
Sẹ́ẹ̀rì mọ̀mọ́ tíá. Látijọ́ tẹ́ ẹ ti wọ́ọ̀nù wa wípé káwa mọ̀mọ́ gbéyàn sùn lémọ́lẹ̀, mi ò ti gbéyàn sùn. Ifun Roscoe mi gan tó wà, àwọn baba aláyè tèmi tó fẹ́ sùn lálẹ́ àná bíi 12 a.m. mo lè dànù kọ́ lọ gbé káàbù kọ́ mọ́ kọrí ilé rẹ̀. Èmi ẹ ṣerú ẹ̀ o.
Wo ọmọ Ìbàdàn, mo trust ìwọ.
N lè sàwọn tásà o.
Lamborghini, who never pay my money among them?
Mama.
Na dem now, you sabi your pikin dem now. Àwọn náà ni àwọn olóòórùn. Àwọn ṣòfrí. Natasha and Evelyn, no, they never see money pay.
Wetin happen?
They never drop kobo. You trust me now, èmi Lamborghini fún ara mi. Mama, me don pay your money, I don settle your bill. Ọmọ Ìbàdàn don pay your money.
Calm down, babe. Na wetin?
Sassy sef don pay, na dem.
Na wetin sef? I don tell you say make you no dey follow me talk like that. Kenny, wetin be the thing? Mama no vex. Na 5K my money remain. Na this week I go carry your money come give you. You sef, you know say I no dey do like that.
You
No vex.
no dey ever get money for your life. You no dey do wetin? Common 20,000 for one month, you no see pay. Hey, ma tell you something, eh? If this asewo no good for you, if you no fit do am, go church, they dey find member for there. No be by force to do asewo.
Mama, shebi me don beg you. I go pay. No vex.
I dey tell you, my money, I wan see am. You nko?
You know say I dey sick since all these days. I go give you the money when I get.
You dey always sick for your life. I don know say two of una na the same thing. And I don tell your friend, e get where they dey find member.
I go give you the
Asewo work, eh, no be by force o. Me na find my money for me.
I go give you the money.
I dey tell una. Una know the way I take build this my house? Na this my body.
I go give you the money.
If you know say you no fit do anything, abeg go to where I tell your friend make dem go.
I go give you the money.
I don tell una my own.
Mọ̀mọ́ tí a yóò fún yín, ẹ mọ́ sí ìyọnu.
Last last we go dey alright.
Ìwọ náà mú bí bá ti ká sí gbẹ́rẹ́ fún yín ni yín ń bẹ.
How much be the money?
You know say I no dey.
Ẹ̀yin kẹ́ ti sín gbẹ́rẹ́ fúnra yín kẹ́ tó mọ̀ sí fún yàn.
Àbọ̀ ọ̀fẹ́ dáa fún ọ, mọ́ bu mi o.
Ẹ máa tán lè wá ń gbòòrò.
Lórí o pé o, bu mi o.
Fine boy, iPhone.
I no dey like child abuse. I no dey do child abuse.
Check me out now. Wetin dey your body sef? Ah, I go give you better style. If I give you style, e go be like say na trailer jam you.
As you dey like this, uh-uh.
Check me out now. Me, I be fresher o.
Turn, turn, make I see. Turn, turn, turn.
Ah, be fresher. Ah,
Ọ̀dọ́ wa lẹ̀ ń bọ̀. Àbí afẹ́bù ló sẹ́yìn ni.
Mo fọ́ o. Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni. Ẹsẹ̀ kì í wá o.
Ìbàdàn rè.
Àwa nù.
Àfà kí ló bá dé?
10,000 ẹgbẹ̀rún 10.
10 Kí ló ṣẹlẹ̀?
Thousand.
Ará Ìbàdàn ní òpin rẹ̀ náà. Ìbàdàn lè tó yẹn, Ìbàdàn kí wọ́n mọ̀ nǹkan.
Àbẹ́ wa gbà mí. Kì í ṣe sọ́ọ̀lẹ̀ mo wọ̀ ń wo road, mo wọ mọ́tò wa ni mo mọ iye tí mo wọ̀.
Last time tí mo wọ́n Ìbàdàn 15 mo san. Àgbà pé kò la wà, ìwọ kan ní kò ló yàtọ̀, máa fẹ́ túbè. Túbè.
Ẹ̀sùn 7,000.
Túbè.
7,000.
Máa 500 kún. Ìbàdàn.
Ẹ̀yin mo jẹ.
Ìbàdàn.
Nǹkan rè wetin dey sup now? Ọmọ lọ jókòó, ó dàbí bílíọ̀ ẹ̀ pọ̀ jù. Ah! Mama Sita. Ọmọ rè ebe. Oya, let's go na, mo dey shop.
Alaye, calm down. Last time tó wá tó lọ ń fún mi lẹ́rùn, mi ò sí level yẹn mọ́ o.
Ah, ọwọ́ kí ni? As per say wait.
I don high.
I top.
I don dey next level now.
I go do you better today, jare.
Ọ 10 lówó mi.
Mo ṣàwà, mo ṣàwà.
Inú mi.
Ó mọ̀ wá sú mi o, ó mọ̀ wá sú mi o. Mo pè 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 lánàá, wọn ò gbé. Èmi báyìí nọ́mbà wọn ò tiẹ̀ wà lọ mọ́ rárá, bí wọ́n ti búlọ́ọ̀kù mi kí n ba lè má rí wọn pè ní.
Ó dàbí kan wọ́n ti block ẹ̀. Ìwọ náà wò ó, ní kó wá gba owó lánàá, ó pè títí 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 kò pick. Ó tún dé ní ìsìn alọ́sọ̀tẹ̀ tó máa wà, wọ́n ní kò sí ń bẹ̀. Àtútù pélé ní again, fóònù ẹ̀ ò lọ. Definitely ó ti block ẹ̀ nìyẹn náà. Ẹ̀wọ̀ kan tí mo ń sọ fún ẹ, mo láwọn ọkùnrin wọ́n ṣe ń trust. Má trust ọkùnrin onírárá o, eléyìí wà òkè, ó máa tọ́jú ẹ, ó máa ṣe lè náà. Wò kan tó ti ṣẹlẹ̀. Èmi tiẹ̀ ní àbá kan, èmi feel pé bóyá ká lọ sílé ilé wọn àbí ká lọ sí ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, ká lọ explain fún wọn. Ó tọ́ ni nà, àbí kí la tún fẹ́ ṣe?
Irú ọ̀rọ̀ òpònú wo nu? Kí n lọ ṣọ́ọ̀bù ìyàwó wọn, kí n wá ní ẹ ẹ̀yìn èmi o, èmi mọ̀dé o. Ẹ ọkọ yín o, ó wá bá alájọṣepọ̀ o pẹ̀lú oyún nù o. Àdàkùn ń lè ń lè ṣerú rẹ̀.
Ṣó parọ́ ọmọ ló Ó ṣàṣe.
Wọ́n rò pé bani ló kọjá ni, n ò lè ṣe.
Ó ṣe ni nà.
N ò lè ṣe o. Wọ́n tiẹ̀ wá súyàn o.
Kí la máa wá ṣe báyìí? Ẹ̀hẹ́n, ibi tí mo sọ fún ẹ yẹn, wọ́n ní tá bá ti ready ká máa bọ̀. Já lọ bẹ̀ẹ́.
Iṣẹ́ aṣẹ́wó.
Ẹ̀hẹ́n. Kí la fẹ́ ṣe? Ìyá pọ̀, já lọ bẹ̀ẹ́.
Kí n lọ sí iṣẹ́ aṣẹ́wó pẹ̀lú oyún nú.
Ṣèbí fúngbà díẹ̀.
Mo mọ̀ wá dáràn o, mo mọ̀ wá dáràn. Àbí bó ni mo tẹ̀ tí wá bára mi ná? Àbí irú ìlú Èkó wo mo wá wá yìí? Kí n lọ ṣaṣẹ́wó pẹ̀lú oyún nú. Kí n tún lọ ṣaṣẹ́wó.
Kí ló dé tó ń
Pẹ̀lú oyún nú. Èkó mọ̀ ti bà ayé mi jẹ́ o. Àgbo ni mo wá bára mi báyìí, bó ni mo wá bára mi? Kí n tún lọ ṣaṣẹ́wó. Mo wà dáràn o, ayé mi mo wà ta sílùú Èkó tí mo wá yìí o. Kí n lọ ṣaṣẹ́wó, wọn ò gbòòrò rẹ̀ nínú oyún, kí yóò tún mọ̀ ṣaṣẹ́wó.
Ìgbà tó sọ pé ò ṣe báyìí, kí la fẹ́ ṣe?
Ayé mi mo wà ta báyìí o.
Ṣebí fúngbà díẹ̀ ni.
Ọlọ́run, kí ni wọ́n wà ṣe sọ́rọ̀ ara mi báyìí o? Mo dáràn.
Ẹ̀yin girls, ṣé ẹ notice kankan ni? Ẹ notice pé ẹnu gbẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Everywhere just dry.
Babe, na true. Everywhere just dry. No customer, nothing, nothing. I no even know wetin dey happen again sef.
Wetin do you?
How una go see customer? Ẹ̀pọ̀n aláwìn lẹ máa gbé.
Èmi àgbà fún yẹn mọ sí gbẹ́rẹ́ lé wọn rí customer ẹ̀dá.
Sorry, my own client na 24/7.
Ẹ ǹlẹ́ o.
Ṣé wàá okay?
Aráàlú wa rèé o. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o, ẹ rọra o, ẹ kọ́ra ajé o.
Pẹ̀lẹ́, akọ́ ọrọ̀ ajé náà. Wọ́n máa bí ajẹ́rìí jù fà.
If I talk now, na go say I too dey talk.
Wetin happen?
I go dey complain. Say eh, suspect baby.
Taking.
Na no dey see anything.
Say wetin?
Ah, ìwọ kúkú mọ̀ mi. Mo mọ̀ pé mo dó lóyún ọjọ́ kan mọ̀.
Ah, Mamo, wetin you no know for this area? Na you go see this one, na you go see that one.
Babe, no dey mamo me.
I hear you o. I hear you. Don do, don do, don do.
I say I see something.
Lambo.
You know say Where I dey talk, we dey keep quiet.
Lamborghini. Lambo léèsì, Lambo àká tí ẹ ti ta, wọ́n gbé ọ sépè kọ́ ọmọ sọ tó bá rí mi. Sọ ọ síjú ni ìwọ ọmọ lóyún ọjọ́ kan lẹ́ o, a sì mọ gba tí yín nígbà yín náà lóyún half day Àmọ̀nú ilé.
Babe, if na that one you wan count, you no go fit count am finish o. Torí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwa mọ̀.
Mi ò tí ì yọ tán.
A ṣe aká àmọ́ iye àwọn tẹ́ yọnu sálángá ni.
That one no concern you.
Àwọn first born yín nu sálángá, wọ́n ti lọ yunifásitì, wọ́n ti jáde graduate. Bàtà tẹ̀lé kó ti dẹ́sẹ̀.
Babes, babes, ah, why be say una like to dey talk talk like parrot? Na everything wey una see una go talk. Wetin dey happen for here? Why una dey too dey talk? Abi you wan join Ibadan campus? Na why?
Lamborghini.
Where that guy wey I say smoke, wetin be my smoke abeg? No be from the same town na.
Problem pẹ̀lú date yẹn.
Bàbá ẹ mi mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe rẹ̀ ní kánà náà ni ẹ wà ní.
Ọ̀rọ̀ burial mọ̀mísí ẹ̀ yóò yé mi o, because kò yẹ kó jẹ́ same time pẹ̀lú time tọ́rẹ́ mi kan mú party sí.
Ọ̀gá, nǹkan tó fà á gangan ni pé 41 days ni. So ńgbà tán dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mo wá pé àwẹ́ ọ̀gá mi máa wá. Mo ti fi ń fọ́nbù gan.
No, nǹkan tó ṣẹlẹ̀ ní gbọ̀ngàn yẹn close mọ́ mi gan. He's a very good friend of mine. Ìjọ ìnù fẹ́ ṣe wedding, so mi wá wò pé báwo yẹ fẹ́ ṣe and then the distance.
Ọ̀gá, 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 kò close mọ́ yín tó mi. Ẹ gbà ipò rẹ̀ yín, ẹ máa ń yáwó lọ́wọ́ ara yín, ó lè gbó lọ́wọ́, ẹ lè gbó lọ́wọ́ ẹ̀. Èmi mò ń ṣọ́ ẹ̀mí tiyín, tẹ́mi ò bá ṣọ́ ẹ̀mí kò lè rẹ́mi yín máa yá lówó.
Okay, interesting.
Ẹ máa wá ní sa o.
No, kí n tó mọ̀ ẹ́ mo ti mọ̀, kì í ṣe kí mo ṣe mọ̀.
Lẹ́nu ìgbà tí mo mọ̀ yín, tí n bá fẹ́ rán yín lọ sí ibi tó ẹ̀kẹ́ lọ, màá ti ṣe, but mo wò pé.
Excuse me, you want to kill me?
Èmi ò lè pa, kí mo fẹ́ pa yín fún èmi.
No, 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 it's no problem. Alright, a máa sọ tí n bá dé.
Ẹ jẹ́ kí ìyàwó yín lọ sọ́dọ̀ rẹ̀ yín, kẹ́yìn wá sọ́dọ̀ mi. Tọ̀dọ̀ mi lè máa wà. Ṣé wọ́n mọ̀ pé mo lọ́gàá? So kí ni wọ́n fẹ́ sọ?
Kì í ṣe ọ̀rẹ́ ìyàwó mi.
Ẹ má worry.
Ọ̀rẹ́ ẹ ọ̀ní wọ́n sọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo báyìí?
Ọ̀rọ̀ kíní burial arrangement mọ́ mi là ń sọ.
Mo dẹ̀ ti bá ẹ má argue lórí ẹ jù because mi fẹ́ kẹ́ ní depression lórí ọ̀rọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ mo depression ò dáa. Ah, depression is upcoming of frustration.
It's okay, it's okay. Àmọ́ bá ṣe máa sort it out.
Mo ti bá yín tò káwọn wá sọ́dọ̀ mi, kẹ́yìn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn.
It's alright.
Ẹ wo àmọ́ yẹn, o tún ti gbàgbé fóònù ẹ̀, ó ti ń ríǹgì látàárọ̀. Mo etí ní sáré mo wá.
Mo rò pé mo mú ní o, mi mọ̀ kí mi mú. My laptop àbí? Thank you, darling. Ṣé orí tí n bá dé, a máa sọ yẹn. Ẹ bá gbé sí n bá dé, a máa sọ̀rọ̀. Pé tíṣà sọ ti pè mí tó yìí. Pè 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 tó le tó yìí fún.
Kí ló fẹ́?
Mi ò mọ, I don't know. The mad office might find out. Wọ́n bí wọ́n ti respect me ni. Let me be on my way, màá rí ẹ tí n bá dé now.
Ah, baby.
Ọ̀gá, mo ti pago yín, mo ti pè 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 látàárọ̀, ẹ gbé kọ́.
Èmi náà ṣe ń rí mi square tó pọ̀ rẹpẹtẹ ní kí ló dé tó ń pè tó ń.
Ọ̀gá, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Mi tiẹ̀ mọ̀, ó ti ṣẹlẹ̀ ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀ tó ń mi ẹlẹ́ẹ̀lẹ́ yìí?
Ọ̀gá, a rí fáìlì ẹ̀kan báyìí gbé jáde lọ́fíìsì.
Kí ló máa ń ṣe yín gan náà? Gbogbo ọ̀gá àwọn tá máa ń gbà gan, kí ló máa ń ṣe wọn? Ẹ kí alẹ́ so bọ́ọ̀lù ẹ̀yẹ máa lọ kó fáìsì bíi tẹ́ẹ̀tì ní máa rí.
Hey, hey! Excuse me. Kí ló ṣẹlẹ̀? O lè bọ́gù lọ́fíìsì náà, báwo ló yẹ ṣẹlẹ̀?
Ọ̀gá, ọ́fíìsì jóná ni.
Ọ́fíìsì èwo ló jóná? Ọ́fíìsì máa jóná tó kìí nílẹ̀. Wọ́n ti sẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sẹ́yìn. Ta ló kẹ́lẹ̀ sínú yín? Ta ló gbé petrol ọ́fíìsì?
Ta ló dáná? Ta ló dáná? Ta ló gbé petrol ṣeré? Ta ló dáná wọ ọ́fíìsì? Who is playing with fire? Ta ni ọ̀pá gadget? Ta ni ọ̀pá laptop? Ta ni ọ̀pá ọ́fíìsì? How did it happen? Ẹ kí ni ẹ̀pá lọ́fíìsì òfin jóná?
Wọ́n ló pa náà.
Ẹ jẹ́ kí mi lọ attend sí.
Ẹ jẹ́ ìjọba lọ,
No, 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 you don't worry. Ẹ jẹ́ kí mi lọ máa fún ẹ, máa pè ẹ ẹ jẹ́. Ọ́fíìsì ọ̀yọ́ ọ́fíìsì tó jóná.
Bọ́ọ̀lù ẹ̀ ṣe ọ̀gá jẹ́ ní.
Ọ́fíìsì jọ̀wọ́ tó lọ́wọ́ náà kí.
Ọ̀gá jẹ́ ní. Maybe I'll see you when I'm back. My friend, ṣé gẹ̀ẹ́tì jọ? Ó lè pariwo kò yẹ kó jẹ́sì, kò yẹ kó jẹ́sì. Èmi ni mo pààyà ẹ̀ ní. Nuisance, àwọn irú ohun yọ, kò yẹ kó jẹ́sì.
Ẹ kọjá, mo ti sílẹ̀ fún. Ah, sorry, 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 sàbí mo tó lè mọ̀ sí.
What I would, ma, gbogbo yín máa fojú ọmọ àbọ̀. Open the gate!
Diola, èmi ò ṣe kúre o. Èmi ti mọ nígbà tí mo dé tó ti disguise tọwọ́ kan ṣùbí tàǹtí ayọ̀ tó ṣe bí àwọn ajẹ́rìí jèhófà yà sọ ọ lóyún. Ó sì sọ elébú kí ni wọ́n máa dojú tì ní ni ọ́. Adójú tì ní wọ́n á sọ wọ́n alájọ wá láti ìlú kan náà. Àwọn èso orí ibú báyìí. Ọwọ́ kó bá lọ kí ó kó ràn wá.
Sórí rẹ̀ ògùn.
Ọmọ Ìbàdàn, make I hear word.
Wọ́n mọ̀ sí pé fún mi.
Make I hear word. The other time wey I dey talk say I dey suspect this lady, no be all of una dey yarn nonsense. No be Blackie, no be you dey talk say me I too dey see mama, mama. No be you dey talk say I too dey see, I too dey talk. No be you dey talk say I too dey see, I too dey talk.
Ẹ kí ni ṣe wọ́n gan? Kí ni ṣe wọ́n gan? Kí ni ṣe wọ́n gan? Kí ló yóò rí?
Ó ti tó. Díọlá, aṣọ olóyún ló gbóyún wá ṣiṣẹ́ aṣẹ́wó ń bí báyìí tó o sọ fún wa. You come carry your own
Ọkọ̀ aṣẹ́wó.
For here. Ẹ kò bá lọ́ọ̀kì débí o. Ń gbọ́ wọn kó bá lọ́ọ̀kì débí.
Ó dá
Àti wọ́n. Wọn ò tilẹ̀kùn o. Tilé wá.
Padà ó.
Lọ́jọ́ kìíní àná, tẹ́yìn méjì tẹ́ kó ẹsẹ̀ òṣì yín méjì wá bá mi. Ìwọ gan lẹ́nu ẹ mú jù.
Ẹni ò gbọ́ mẹ́gà alẹ́ kó o.
Tí ẹ sọ pé ẹjọ́ o, ẹ help wa o. See before I open my eyes, una go inside that house.
Ìrìn àjò ládẹ̀ àárín láyé ó ṣe mọ́.
Èyí tó bá kéré nínú ẹrù yín àti èyí tó tóbi.
Àjọrìn àjọrìn a ò mórí ọlọ́rọ̀.
Lálẹ́ yìí ni kẹ́ jáde. Ẹ kí ló ṣe gan? Ẹ ṣé wọ́n wà lé wa ní sáà sanwó ni? Ṣé wà lé wa ní sáà sanwó kọ́?
Gbogbo.
Sáà sanwó ni. Tẹ́ bá sanwó ńkọ́? Sáà sanwó ni. Ẹ máa gbà mí. Tẹ́ bá sanwó ńkọ́? Ẹ wò ó. Ojú ló ní. Ẹ dákẹ́nu ẹ. Ṣẹ́kẹ́ pé dákẹ́nu ẹ. Ṣé ìyàwó kan máa sanwó ni àwọn tó jókòó ṣé wọ́n sanwó ni? La ojú tí mo dì í kẹ́ ti wọnúlé lọ àti tó kéré àti tó tóbi inú aṣọ yín nínú ẹrù yín ni kẹ́ lọ kó. Ṣé gbọ́ mi?
What's up, ladies?
What's up now? Kí ló ṣẹlẹ̀ now?
Portable mo ní ìdílé ní happen?
Ṣe now.
Súnmọ́ mi.
Ènìyàn ló burú.
Ah, orí ọ̀pá mi lálẹ́ yìí.
At the end of the day, now they no go collect better money.
Ó ń fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o.
Tó bá kún mi tí mo wọ́n dá sí ọlá ìgbé òun.
Ẹ bá mi ò kí
Ọpẹ́lọpẹ́ àjẹ́ ara bad luck kí wọn bá rán mi tán.
Ọpẹ́lọpẹ́ àjàrà.
ọkọ̀ aṣẹ́wó.
Ọpẹ́lọpẹ́ àjàrà.
Mo sáré iná yín mo gbé kọ́sọ́mọ́ ọmọ fún mi 15.
Ọjọ́ kìíní àná. Bó ṣe ń kúrú ló ṣe ń.
Ẹ̀hẹ́n, ó ń wá nǹkan ni. Ó ń wá nǹkan ni o, ẹ̀hẹ́n, ọkọ̀
Kí ló ṣe ẹ́?
Ó fẹ́ máa sọ̀rọ̀ lójú everybody ń sáré bẹ́ẹ̀.
Nǹkan tó ń ṣe ní òmójú àlejò kan mójú onílé.
Ó ń wá nǹkan ni.
Kí ló ṣe? Ọ̀rẹ́ kò rí bí mo ṣe rò mọ́. Ọ́fíìsì ti jóná. Ọ́fíìsì mi jóná, ó jóná pátápátá ni. Ọ́fíìsì jóná, source of light out. Nǹkan tó bẹ̀rẹ̀ ló bá àmọ̀. Ó ti kú lójú lásán, ó jó mi lára ni. Mi ò.
Dayo, Dayo, ṣé o máa fura pé gbogbo kinní yóò normal ṣá?
Kò yé mi.
Kò normal.
Èmi náà wò bẹ́ẹ̀.
Jẹ́ ò lọ ń kó mọ́tò bíi mẹ́rin àbí márùn-ún bọ̀ fún ẹ tí àwọn custom seize ẹ̀.
Yẹ́.
O tún sọ fún mi oní factory jóná.
Ìyẹn náà wọ́n
Ọ́fíìsì tuntun jóná. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí?
Kò wá yé mi ni tó bá yé ẹ pé kí ni ẹ?
Ó yẹ kó fura. There's something wrong somewhere. Tọ́rọ̀ bá kọlẹ̀ tó kòkè, ọ̀dọ̀ bàbá làgbé kànáà. Yes, ó ní láti yọjú sí bàbá o.
Yeah, Baba, you see, recently, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ò normal. Pé ó ti kọjá kan tó jẹ́ bára mi gbé, I am losing it. Okay.
Wà á bí tẹ̀sílò bómìnrin.
Okay, now I get it. Ṣẹ́rí, láìpẹ́ yìí, àwọn custom mú mọ́tò mi mẹ́rin, gbogbo ọjà náà ó gbẹ́sẹ̀ lé. Kò pẹ́ sígbà yẹn, ó ní store kan tá a kọ́, tá a máa kọ́ ẹrù sínú ẹ̀, ó kàn dé gbaná ni. Ìwọ́n kí ni tó ń ṣẹlẹ̀ àìpẹ́ ìsàmìyẹ wà mẹ́yẹ báyìí sọ̀rọ̀ ẹ̀ sà, ọ́fíìsì mi, a whole office, ó dẹ̀ múná, ó jóná pátápátá ni. So I became worried, like, I mean, this is becoming abnormal.
Tẹ̀sílò.
Okay sir, mo tẹ̀. Mo lọ bá Lẹ́kan, nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí ó terrible o, kò yé mi mọ́ o. Ó wá jẹ́ kó yé mi pé tí ẹrù, in his words actually, bóyá sọ gangan, ó ní tí ẹrù bá kọ òkè tó kọ ìsàlẹ̀, ó ní bí ọ̀dọ̀ yìí nìyẹn èèyàn máa gbé wá.
Tún tẹ̀sílò.
Alright sir. So olóyè kí wọ́n bá yín pé eléyìí tí gbogbo ẹ̀ múná tó múná yìí, à kó má yẹ pé mọ́tò téèyàn gbé wọn amúná àbílẹ̀ tí mo gbé amúná, ọ̀rọ̀ náà yẹ mi ẹ̀ kàn gbà náà ni iná yìí ni.
Láì ṣe ní ẹ̀pà.
Kò yé mi, àsún mi ò tiẹ̀ ṣé mo tó fọ́ọ̀nì pé store yẹn àgbé petrol ẹni ti sùn mọ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ kàn jóná kàn gbà náà yìí ni kéèyàn náà tó gbà náà fún ara ẹ̀.
Ọwọ́ tẹ̀sílò wa.
Mo tẹ sà.
Wà á máa ń tẹ̀sílò wà á farabalẹ̀.
Mo ti gbọ́ yín sà.
Bẹ́rù bá kòkè tó bá kọlẹ̀, ó ní bí à ń gbé ka tẹ̀sílò.
Nǹkan tó sọ gangan nìyẹn, nǹkan tó sọ nìyẹn. Kò yẹ ogun náà yẹn, kò yẹ fẹ́ yé mi rárá, because the funny thing is, ṣe àwọn ọ́fíìsì yẹn àgbéná súnmọ́, kò sí pé bóyá wọ́n ń gbé epo sẹ́gbẹ̀ẹ́ àwọn anything, ó kọ̀ wow, iná ni everything.
Tẹ̀sílò.
All right sir.
Afọ́kàrà máa já.
Because ẹni yàrá kí ló fẹ́ fà á? Èyí store yẹn náà kò sí nǹkan tó jẹ́ pé kò ní fa ní generator wà sí store yẹn, àrí traces náà yẹn sà, kò sí nǹkan tó jẹ́ pé nǹkan tó fà náà ni ẹ̀kọ́ máa dé rí náà ni. Tẹ́lẹ̀ fún nǹkan tó ń lu ẹ̀fọ́ ara ẹ̀kọ́ jọ lójú ayé àbàjẹ́ á ti gbé náà mú gbogbo ẹ̀ olóní kí wọ́n bá yín sà. Ó ti test o.
Ní wọ́n lé ẹja pọ̀jùbà ní ìbálẹ̀ àparò jẹ́ olùgbòògbò tí làwọn fi ṣẹ́gun ògúrùtù.
Ó ti fara káṣá o. Nǹkan tá a ṣe fún ọ. Ọmọ tó o bá ní nǹkan pọ̀ kẹ́yìn, ibẹ̀ ló ti fara káṣá. Ọmọ tí ń bẹ nínú rẹ̀, ọmọ alágbára ni. Ó ti bólóyún kan sùn tó jẹ́ pé ọmọ tí ń bẹ nínú rẹ̀ alágbára ni.
Díọ̀lá ni. I swear Díọ̀lá ni. Díọ̀lá. Díọ̀lá ni sir. Ṣé last time ta lo Títí, there was a time ta lo Kẹ́mi, mo nígbà ta lo Mide náà, nothing Díọ̀lá yẹn tó ṣẹlẹ̀. Díọ̀lá ni. Díọ̀lá ni sir. Díọ̀lá ni last person. Díọ̀lá ni. Yàrá kò séèyàn méjì, Díọ̀lá ni.
Ó ti wá rí bẹ́ẹ̀ nù.
Kí ni màá ṣe sá?
Ọmọ ṣe nọ́ọ̀sìn rẹ̀ ni o. Tọ́ máa tò báyìí. Bọ́jà Atalanta ni wàá máa fún lówó. Bọ́jà nọ́ọ̀sìn ni wàá máa fún lówó. Bọ́jà daycare ni ọ máa fún lówó rẹ̀ tí ò bímọ. Tó bá ti wá bímọ tán dáadáa mi.
Ẹ sà, ṣẹ́rí, kí n máa ṣe kẹ́ ẹ̀, like kí n máa tọ́jú ẹ̀ tó máa fi bímọ sá.
Bọ́jà Atalanta tí wọ́n máa ń ṣe lọ ní hospital máa fún lówó.
Okay, antenatal.
Ó ti gbadán.
Sá, problem tí mo ní pé bí nǹkan ṣe ń lọ yìí sá, kó tó bímọ ṣé ò ní dàrú tán?
Ha! Fi yòókù dá mi.
Ha! Àti wá tó bímọ báyìí láti máa ṣe baby sitting.
Àmọ́ kó tó di kó bímọ inú rẹ̀ tán, ẹnu rẹ̀ yóò gbẹ o.
Ah! Bàbá mo dẹ̀ ní ìdí owó lọ́wọ́ tí mo wà.
Ẹnu á gbẹ.
Cha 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 cha.
That guy wey carry me yesterday nearly kill me o. As in small reach like that. Na small but mighty. Omo, he wan kill me ni.
Ah, hey, you see today, that yesterday, the were wey carry me. If you see as e dey do, the thing dey irritate me. But today, see, I don drink.
Anybody wey carry me, I go kill am. You no pa wọn.
Ìlara ìtàn ó bọ̀rọ̀ ilé aṣẹ́. If you no take my customer, my customer go do for you. Ìlara ìtàn bọ̀rọ̀.
Ẹ káàrí àǹtí.
Kí ló ṣe yín?
No, please, please, slow down. Nǹkan tí mo bá wọn kọ́ ni ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù torí t'Ọlọ́run, ẹ ní sùúrù. Yeah, okay. It's fine. You all look good. No, you don't get it.
You no see wetin I Hey.
I see o.
You no see.
I see o, I see.
Look me well now.
I look you.
Babe, babe, babe. Ah, wetin dey worry now? I no sabi my client again.
I wan take so na your client now. I wan take no now.
Babe, pack well, make you leave this thing. This thing na my mate. Guy, what's up? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ slow down. I'm not your client o. Méjì méjì náà ń dáyọ̀.
Are you kidding me? Kí ló ń ṣe ẹ́ now?
Excuse me. Mi ì débi rí.
Are you kidding me? Kí ló ń ṣe ẹ́ now? Wetin dey sup? No be me and you follow dey last night.
Àǹtí àjọ dé rí o. Me and you no dey. I no dey.
Otondolele ni me and you follow dey last night.
No dey.
Ó dà sí wetin I dey show you.
I see am. Ó pọ̀.
Ṣé pọ̀ pọ̀ ni?
Bàjẹ́, but ṣẹ́ mọ̀, nǹkan tí mo wá wá kọ́ ni àwọn méjèèjì.
So kí ló ń wá, kí ló ń wá?
Díọlá àti Tiléwá ni mo wá.
Tiléwá and wetin wetin? I like use your seat belt.
Àwọn méjì wọn ò ga jù
Ah ah, na wan tell me say una no know who dem dey call Deola. Those two pay as wey I drive yesterday.
Okay, na dem.
I no even know work at all. Na talk una suppose to dey talk or no na touch touch me.
Ẹ máa
Abeg me na come learn later o. Ẹ jàre.
Ẹ ra No, kò sí rẹpẹtẹ.
Kí ló ń ṣe yín?
Díọlá ni mo béèrè pẹ̀lú Tiléwá, ó dẹ̀ important kí n rí wọn gan ma.
Kí lè fẹ́ fi Deola ṣe? Ẹ àwọn lè wọ́n yẹn lé.
Mo rí wọ́n lé.
Ẹ tí ẹ rí tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà rí wọ́n yẹn set. Wọ́n yàtọ̀ sólóyún, wọn ò gbóyún wá ṣiṣẹ́. Èyí tó bá wù yẹn wòye máa ká wọn bó ṣe wù yín ni. Síbí ìbà síbí àtẹ máa gbé tán wọn sí. Òun ṣàwọn olóyún tó wọn lè ṣe ní tìyẹn mú ìtó bá wù yín.
Náà ẹ jẹ́ kọ́ṣe ìlú sùúrù náà mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ kí n rí Díọlá àti Tiléwá. Then we'll talk about.
Ẹ wo ẹ̀yin náà ẹ sún mọ́ náà.
Ah, ẹ má yẹ kán wá o. Ah, no, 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 ìṣọwọ́ attack wọn ibi tí bákà ni.
Ẹ má yẹ kí wọ́n wá rárá, wọ́n fi desperation.
Ló ń ṣe àbẹ́mi lẹ́dẹ̀ fẹ́ dẹ̀. Èmi náà ti kúrò lórí.
No, kò ń ṣe báyọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹjọ́ ẹ̀kọ́ ṣe mí lóore. Ṣé rí Díọlá yọ importance life àti career mi kí n rí ẹ jọ. Ọ ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Tẹ́ ẹ bá lè sọ ibi tí Díọlá wà, ẹ bá fún mi ládírẹ́sì, màá padà wá kó gbogbo wọn ní màá kó.
Ẹ wo, ẹ dákẹ́jọ́. Ah, kí ló ń ṣe yín? Mo ní mo lé àwọn ọmọdà lálẹ́ àná, ẹni kí n máa fún yín ládírẹ́sì. Irú àdírẹ́sì mo yẹ fún yín, àwọn ọmọ tí mo lé dànù tó bá fọyún ṣiṣẹ́ yìí.
Ní sùúrù mọ́, ẹ má sọ dìjà. Ẹ kò jẹ́ kémi mọ̀ ibi tó wà ní màá wá kó wọn tó bá di mú.
Ṣé kò rẹ̀ yín?
Mi lè gbé yín lọ́sàn-án, wọn ṣe irú ẹ̀ lọ́sàn-án òun mú.
Ẹ wò wọ́n ń ṣe inú yàrá tí wàá ní èsì, kò dẹ̀ sí kan tó ń jó wọn. Ẹ bá máa ṣe ni kẹ́ wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí lóore ẹyọ kan yẹn, ẹ kọ fún mi ní àdírẹ́sì ibi tó wà, máa wá kó gbogbo wọn, mo lè kó wọn anytime.
Kí ló ṣe máa ẹ jọ, ṣé tẹ bá léèyàn, ṣé máa mọ ibi tó lọ ni? Kí ló ń ṣe yín náà? Ẹ wọ àwọn ọmọ tó lé, àwọn ọmọ tó fine. Ẹ̀yin náà yìí sí wọn jà lọ́wọ́.
Number.
Ẹ wo kọ́sọ́mà gidi máa dé, ẹ má wọrí. This na bad market o. Ẹ ṣe tí ẹ máa ráwọn àwọn tó máa gbórí wọlé ń sùn. Ìwọ ẹ wá rí mi nìyẹn.
Ọ̀pọ̀ wa láǹgbá dánú délẹ̀. Ọ̀pọ̀ rí lóde, a ò mọdún wọn ní tó bá ṣílẹ̀ lómìíràn.
Ah, ọmọ yìí kí n máa ṣiṣẹ́ Mo mọ̀ tó kọrí sí mo ti fẹ́ wá sí. Ó lè wá láwọn kọ́ra sí báyìí. Ọmọ ní sọ̀rọ̀ gbogbo làwọn tó gbà lọ́wọ́ làwọn tá a fẹ́ wá sí báyìí.
Ọkọ̀ aṣẹ́wó lòun wá gan.
Ah!
Ọkọ̀ aṣẹ́wó. Ọkọ̀ aṣẹ́wó kí ló lẹ́hùn wá o? Bàbá wo gàdá olóhùn tó wá.
Àbí mo fẹ́ wá sí báwọn náà máa ṣàánú
Ẹni tó fẹ́nu ẹ̀gà alẹ́ yẹn ó kò ń pàtó. Ìrìn àjò ládẹ̀ wá rìn láyé ó ṣe mọ́. Àjọ rìn, àjọ rìn, a ò mórí ọlọ́rọ̀. Ibi pàdé pàdé o, èmi náà máa lógo mi o. Ayé lógún o, ìbèrè lọ́gbọ̀n o, ẹ fúnra. Ènìyàn ló burú jù, ènìyàn burú jù ejò.
Ṣé kí bá ẹ gbé?
Orí mi o.
Inú ẹ̀ má kẹ̀rà ẹ̀ fara yín.
Jésù máa
Ìgbẹ̀yìn mi ló máa ń dùn mí.
Ẹ wá ẹ̀fọ́ àìjù.
Nurse.
Ẹ ṣàánú mi o.
Inú ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Ẹ ṣàánú mi.
Ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Ẹjọ́ tẹ̀lé wa kó lè bá ń jẹ́sẹ̀ mi dání o. Ẹjọ́ tẹ̀lé wa kó lè bá ń jẹ́sẹ̀ mi dání.
Ṣé kí máa bọ̀?
Mọ́ ọ̀bọ̀ o. Mọ́ ọ̀bọ̀ kó lè bá ní yín o. A ní kẹ́ jókòó. Mọ́ ọ̀bọ̀ kó lè bá ń gbẹ́sẹ̀ mi dání.
Ẹsẹ̀ bọ́lá ń gbé dání.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Sáà tí kò débẹ̀ ni, sáà tí kò débẹ̀ ni.
Nurse, nurse, kí ló ṣẹlẹ̀? Ṣó ti bímọ?
Ẹ farabalẹ̀, àdúrà ni kẹ́ máa gbà fún wọn.
Àdúrà á kùn.
Ẹ ṣàfarabalẹ̀.
Ṣọ́kùnrin ló bí ní ẹjọ́, ẹ bá mi sọ̀rọ̀. Dókítà ńkọ́?
Ṣe rí nǹkan tẹ́ kú mi sí, wàhálà yín fẹ́ pọ̀ o. Èyí tó yẹ kẹ́ máa gbàdúrà ní gbogbo.
Déọlá yé. Déọlá, Déọlá, àǹtí, ṣó ti
Ẹ ní sùúrù, àǹtí, ẹ ní sùúrù, ẹ lọ jókòó. Ẹ ní sùúrù.
Sorry, ṣé ẹ̀yin lẹ wá pẹ̀lú obìnrin tó lóyún?
Bẹ́ẹ̀ni sà. Yes sà.
Ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí ni pé woman yẹn ò lè dá ọmọ yẹn bí.
Ẹ́.
Bẹ́ẹ̀ni, so we have to, ẹ gbọ́, ẹ ní sùúrù.
Mo gbọ́ yín sà.
Nísinsìnyí, ẹ ní láti make deposit of 150,000.
150 kíni? 150,000.
Reason is this, ẹ wo, I need láti save ìyá yẹn àti ọmọ inú ẹ̀.
Ibo la ti fẹ́ rí 150,000?
You have to make it snappy.
150,000, ibo la ti fẹ́ rí? Dókítà, ìjọ ìṣàánú wa. Ah, lẹ́nìbọ̀dì, ẹjọ́ 150,000 pọ̀.
Ẹ ní sùúrù, nǹkan tẹ́ lè ṣe fún mi sìn òun ni pé kẹ́ ẹ lọ.
And you just make the provision ká dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Kò síbi ta lè lọ, dókítà, ẹ jọ̀ọ́, dókítà.
Tí wọ́n bá ti make deposit, tó bá ti make deposit, set theatre, kó get in touch.
Okay, sir. Yeah. Madam, ẹ calm down, patient. 150,000. Hey! Ọkùnrin.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ tó ń sọ pé o dáràn? O fi mọ́tò gbáyàn ni?
Díọlá, Díọlá, 150,000.
Díọlá, kí ló ṣe?
150,000. Ó fẹ́ bímọ, ó fẹ́ bímọ. Dókítà wa náà fẹ́.
No, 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 slow down, slow down. I think I'm getting you. Okay, Díọlá fẹ́ bímọ àbí? Wọ́n dẹ̀ ní kẹ́ mú ₦150,000 wá. Wọ́n wà ní.
Ah, ní operation 150.
Yeah, it's okay. Staff, let's add it to my bill. Go bill one, add it to my bill. I'll sort it.
Okay, sir. Ah, Ogundayo. God bless you, sir. Ah, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fún wa.
Stop. You know what? To make it snappy, check him at your doctor so I can commence treatment as soon as possible.
Okay, sir.
Let's go. Ah, how's my job? Ṣé mo lè rí ẹ? All right.
And doctor is sick.
Okay.
Inú mi mo mọ̀ mẹ́mọ́nu ẹni bọ́dí o.
Ó ti mú yẹ́ẹ̀sì.
Ọ̀pọ̀ wa láǹgbá dánú délẹ̀.
Yàrá sí. Ṣe ẹ kú gbà gbogbo mi sá. Ṣe mi lè dúpẹ́ tán. Ṣé ẹni tí máa ní kí n máa dúpẹ́ láti èmi dọ̀la? Ah, ní kò mi.
Sọ ohun tó sọ. Torí pé mi ń lọ pàdé awo ni.
Oh, interesting. Sir, Diola ni sir. Mo ti rí. Mo rí mo tún rọmọ. Struggle. It was just on a platter of gold. Mo rí sir. Very very in fact ẹni ẹ lè mọ bínú ìṣe dùn tó. Ọlọ́kọ̀ mi ṣe kò ń gbé àlùbáríkà tó pàdé ẹ̀ ní. But mo take some steps further. Mo ṣe àwọn nǹkan kan fún un tó jẹ́ pé kó ba lè balance. In fact.
Máa ṣe mẹ́lẹ́ fún ẹ. Erigi láwọ̀ àgbàṣà.
I know.
Àti rówó ẹbọ. Ṣé o wá rọmọ tó bí òun? Òun lẹ́wọ̀n ẹbọ. Ìwọ gbèrò láti gbé wa. Tó bá ti wá dé, fi tó kù dà mí. Ó ti tán.
Ọmọ yẹn ẹ ṣe rí ẹ lè máa wo bọ́lá ṣe ń ṣọlá ẹ o. Èmi tiẹ̀ tún wá lọ bàbá tí mo rí crisis pọ̀ ní láìpẹ́ gan. You understand? So mo kàn èmi kàn pé kí lè wọ́n ò lè cost me, mo gbálẹ̀ fún mo mọ ilé tó ń gbé fà, mo clear a lot of bills so that màá lè ní access sí ṣe rí àti gbé ọmọ yẹn. Ọ̀nà wa jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Àṣẹ ilé tèmi gbà mo domi síwájú ni. Èmi I can just walk inside there, then grab the baby and then kí n lè máa gbọ́ wọn bọ̀ fún yín. What's what? Yeah.
Ẹni tí mo ṣe há fún lọ́jọ́ kìíní àná, ó ti ló pẹpẹrẹkẹ. Tó o bá ti gbọ́mọ yẹn débi. Erigi láwọ̀ àgbàsà àti róhun ẹbọ ó ti là.
Kí n kàn gbọ́mọ yẹn wá. Wow, ọmọ yẹn okay. Àyàn ò ń ṣe problem sir.
Ṣẹ́nu ẹ bò.
Ó bò sir. Ó bò sir.
Má ṣe mẹ́lẹ́ fún ẹ.
Naturally ẹ̀wọ̀n kì í mi ṣe tó máa ń tojọ́.
Má ra mọ́tò fún mi o, kẹ̀kẹ́ ni kó rà fún mi.
Má rà bí o sir.
Kẹ̀kẹ́ lásán, kẹ̀kẹ́ rálì.
Màálù má bínú jáde.
No, it's alright.
Kí ló sọ fún ṣẹlẹ̀?
Díọlá ni mo bá lọ sí hospital, pàdé lọ hospital.
Díọlá.
Mo tún wá ti pẹ́. Ah, ó wá bímọ ni.
Wá bímọ.
Ah, I was so surprised. Ah, lẹ́yìn tí mo tún wá ti pẹ́. Ah, ó mọ̀ pé mo gbọ́dọ̀ fi ọpọlọ gbé. Mi ò gbọ́dọ̀ já mi báyìí. But fortunately not for me. Kò rówó tó máa fi sanwó hospital. Mo kàn yá bá sanwó hospital.
Take advantage.
Immediately.
Fantastic.
And from there, ọ̀rọ̀ lé wọlé, ọ̀rọ̀ kíní kan had to come in pé okay, lórí ọ̀rọ̀ lé o tún bá a sọ̀tọ̀rọ̀ lé ẹ̀ náà.
O sanwó díẹ̀.
Ẹ ṣáà ní gbọ́mọ lọ tàbí kó máa sábẹ́ bridge. Ó lè fi ẹni náà sọ̀rọ̀.
Ẹ make sense o. Fantastic. Ẹ kí ni next step tó fẹ́ take n sìn?
Ẹ kò
sí. Ọmọ tó tún wá látijọ́ yìí ó jàjà rí.
Bẹ́ẹ̀ni, yóò kò sí ṣíṣe kò sáì ṣe. Mo gbọ́dọ̀ maintain continuity pẹ̀lú ọmọ yẹn.
Yes, very important.
Follow up very important.
Yeah.
Tí Ọlọ́run dẹ̀ fún wọn ní ẹ̀bùn àgbékalẹ̀ ọ̀rọ̀. Mo bẹ́ ṣe approach ẹ̀, mo ṣe lè bá sọ̀rọ̀. Wá wò ó pé tí wọ́n as a mature person bá jẹ́ kájọ lọ, ìwọ mọ̀rọ̀ gbé kalẹ̀ tó dẹ̀ máa ní common sense nínú Ọlọ́run ni. Tí bá ní kí n pé Israel àbí Táyọ̀ orí tí wọn ò pé délẹ̀, tó bá débẹ̀ wọ́n máa dún kọ̀tọ̀kọ̀tọ̀ ni, kò ní ní sense nínú. So I thought about it pé tí n bá pè tá a bá jọ lọ bá mo kó wọn bóyá máa gbé kalẹ̀, bó ṣe máa rap ẹ̀ tó máa gbé kalẹ̀ tó máa dùn létí ẹ̀, tọ̀rọ̀ wá fi máa wọ̀ tí yẹn àfi lè máa mọ̀ kí process lọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ mi yẹ.
Kájọ lọ bá. Tó bá observe dáadáa, Mo kọ good nínú kí n máa give advice ni. Kí n yẹn máa execute àwọn advice tí máa ń give yẹn. Mo poor gan bẹ́ẹ̀. Advisory role ni máa ń play. Mi kì í ṣe executor rárá, mi nílé execute ẹ. Ìwọ tó dá ní nǹkan ló máa lọ. Tí bá ti fún ẹ ládvice yẹn sí, wàá dẹ̀ lọ execute gbogbo nǹkan tó bá sọ.
Náà nǹkan tó ń sọ ní kó kọ́ lè advice mi ni mi ní má lọ́wọ́.
Wàá dá lọ ní náà. Ìwọ tó ti lè dárò pé kò sanwó hospital ẹ, tó dárò pé ẹ kò gbalé fún, tó tẹ̀sẹ̀ tó advice ẹ, ìwọ náà ní làákàyè ni. Dáṣe.
Vice hero.
No, kò ṣe pé mo fẹ́ lọ mọ̀ pé mo wà lẹ́yìn ẹ o. Bá wẹ̀yìn mi lórí. But that aspect, ìwọ nìkan lọ́mọ yẹn need.
Vice hero.
Ọlọ́run àfọ ẹ̀ṣẹ̀ kò ní padà lẹ́yìn ẹ̀. Gbàbẹ́.
Vice hero.
Gbàbẹ́.
Special adviser. How far there?
Báwo? Báwo ló ń ṣe?
Eyín yẹn ó ń ṣàbíjẹ díẹ̀díẹ̀.
Oh, okay, ó ti fẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ díẹ̀díẹ̀ ni. No, calm down. Kó lè ṣe ẹ́ ní nǹkan kan. Sórí oògùn ilé tó lò yín sìn. Ní ẹ kàn rọra máa wálẹ̀ wọ́ọ́rọ́wọ́ ni, kò ní ní ẹ lára. You understand? Nǹkan tó kàn bá fún mi ni pé mi believe pé irú ẹ ṣì lè lóyún. Ọ̀kan pé o ti wà lẹ́kọ̀ọ́ tipẹ́, o ti lò bí 4-5 years. Irú ẹ gba eré mélòó láti ṣe tó ti ń sáré lóyún?
Baby, iṣẹ́ Ọlọ́run ni wọ́n ìyá tí wọ́n gbé lẹ́kọ̀ọ́ àti pé yóò lóyún kò jọra wọn rárá, kò jọra wọn. Àti pé ìgbà tí mo ti rí ewo tó pa baby mi lélẹ̀ nípa kan máa wed, ìyá lóyún ká ṣe wedding ṣùgbọ́n.
Ìwọ ló ti wá bàjẹ́ ẹ. Actually, kò ń ṣe pé mi náà ò fẹ́ fẹ́, mo fẹ́ fẹ́ ká jọ ṣe wedding, but sórí tí n bá gbé ẹ dọ́dọ̀ àwọn òbí mi lẹ́kọ̀ọ́ ń sìn, tó bá àṣẹ̀ṣẹ̀ tó rí kó ti lóyún, wọ́n á rí ẹ nírì ọmọ pa ọ́. Bẹ́ẹ̀ ni pé ìgbà mélòó la fi pàdé nílùú yín tí o ti sáré lóyún? But tó bá ilé ìbá ti kúrò ń bẹ́ẹ̀ sí tí ò sóyún mọ́, tí n bá ti ń lọ sékòó, àjọ ń lọ ni, àwọn òbí mi á gbà ẹ́ lọ́wọ́ kan ni straight away.
Ah, baby, àjọ máa lọ sí Èkó àbí?
Yes.
Ẹ̀ a máa ṣe wedding.
Straight. Onílé eré la máa fi ṣe, ó ti yẹ àní fi ṣe onílé ìjà rárá. Ó yá, àwọn àbímọ ẹwà, ó yá nìṣó tó tètè máa lọ bẹ́ẹ̀ díẹ̀ sí ẹ̀ díẹ̀ sí ẹ̀.
Àwa gbé mi ìgbà ẹ̀.
Má mú nǹkan tí ó ṣe kíní tó bá ti dé ilé òṣùwọ́.
Ẹ ṣé gan-an.
No.
Ah, I really appreciate.
The problem is, mo dúpẹ́ lọ́wọ́ mi pé mo ń ṣẹ̀tọ́ mi.
Ah, ó yẹ ká dúpẹ́, ẹ wò wá.
No.
Ẹ ṣé.
Ẹ kú ìjókòó.
Baby mi, báwo ni? Ẹlẹ́dàá mi, ṣé wàá pa? Ojú tí ẹ̀gbọ́n ti gún régé. Baby mi kọ́.
Ó wà nílé ń sùn, òun náà ni mo lọ fún lọ́yàn, òun rẹ̀ tẹ́ kó lè sùn ni.
Ó sì ń bá mi du kinní yẹn. Á tó juwọ́ ẹ lẹ̀ fún mi. Á di tèmi nìkan pẹ̀lẹ́ kú tọ́jú ẹ̀.
Mo ṣeun.
Pẹ̀lẹ́, yeah. It's alright, it's alright.
Mo ní kí n dúpẹ́ gbogbo oore tẹ́ ti ṣe fún mi ni. N ò tiẹ̀ mọ ibi tí wọ́n ó ti bẹ̀rẹ̀ sí ní mú nínú gbogbo rẹ̀. Látòrí bẹ́ẹ̀ ṣe bá mi sanwó ní hospital tí mo fi bímọ àti gbogbo bíbà ìtẹ́ ṣe fún wa tó ń dán ringindringin. Ẹ ṣeun.
Mi ò sórí, the thing is ó dà pé ẹ̀yin méjì plan ẹ̀ kí n tó dé ni. Same thing tó ń sọ lọ́wọ́ níwọ̀n náà tó gbé yìí. What are you guys thanking me for? Ojúṣe mi ni mò ń ṣe. Bó ṣe yẹ kí n ṣe gẹ́lẹ́ ni mò ń ṣe yẹn. Understand? And not for you. Wọ́n ṣe torí baby mi tó ṣe pàtàkì sí mi.
Ẹ ṣeun.
Ẹ dẹ̀ máa wo tí mo ṣe ilé ẹ̀ kéré gan. Tó bá fẹ́ mọ plan mi ni, just ìgbà díẹ̀ náà ló kù ẹ̀ fìlẹ̀. Èrò ọkàn mi fẹ́ gba duplex fún yín ni.
Èwo ní jẹ́ báwọn?
Ilé tó yẹ pé ẹ̀yin nìkan lẹ́ máa lòkè àti ìsàlẹ̀. Six bedroom duplex wọn ló wà mind mi láti gbà fún yín. And as a matter of fact, yẹ pé ọmọ mi máa ní yàrá méjì. Ẹ á máa sùn ibì kan, gbogbo ẹrù rẹ̀ pátápátá àtàwọn toys ibì kan, bẹ́ẹ̀ dẹ̀ nìkan láàmì kan á dẹ̀ ní AC.
Ah, mo mọ̀ sóríire o.
Oríire gidi ni.
Ẹ ṣé
Mo mọ̀
Náà kò
o, ẹ ṣé
sóríire o.
tọ́pẹ́, kò tọ́pẹ́.
gan-an.
Ẹ ṣeun.
Gbogbo ẹ̀ Ọlọ́run kí ló ní mi pé kí ọmọ mi bá lè wà comfortable àti ìyá ẹ̀. Ẹ̀ ẹ bá ti wà ó ti tán.
Ẹ ṣeun.
It's alright, it's alright. Mo dẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ o. Fẹ́ tọrọ kankan lọ́wọ́ ẹ.
Ah, kò sí nǹkan tẹ́ ẹ lè tọrọ lọ́wọ́ mi tí mo ní fún yín.
Ẹ tán. Àbá ní ti fíyàsì wà ló ń tọ́ mọ́ lọ́wọ́ kó má lọ mú mọ́yàn. Ẹ wà lára ẹ̀. Anyway, mo rò pé one of these days, èmi àti baby yìí náà ká jáde. Ṣé ó ní nǹkan táwọn olóyìnbó máa ń pè ní father and child moment? Ṣé mo? For example, bí kí n gbọ́mọ wọn àgbésáyà, àfi ṣọ́ọ̀bù, ọmọ tó bá sùn láyà yàn, ibi tí heart wà, ó máa blend gan.
Tí n bá fẹ́ gbọ́ yín yé dáadáa, èmi, ọmọ mi àti
No, no, ẹ̀yin méjì máa wà nílé.
Ẹ wà gbọ́ ọmọ nìkan jáde.
Àwọn méjèèjì nìkan kan máa ní very good and quality moment papọ̀. Understand? Tó máa tó nínú ẹ̀ máa dùn ẹ́. Ó wà ní bẹ́ẹ̀ àwọn good baby sitter. Lọ́wọ́ máa gbádùn ayé ẹ̀ gidi gan.
Ẹ bó wọn bá wá ń kí nǹkan sẹ́yìn lọ́ní ọ̀tẹ́ fún mi.
Lórí yẹn, ká tó lọ, ìwà ti fún ní gbogbo oúnjẹ tó fẹ́ fún àti fún lọ́mú dáadáa. So tó bá pẹ̀ kó tó di pé máa ti ẹ̀rọ nípò fẹ́ jẹun ká ti padà dé. Gbogbo nǹkan tí mo sọ yóò ṣe kan tó pẹ́ like an hour or thereabout ká kàn fi ní nice moment papọ̀ ni.
Inú náà dà, àmọ́ wọ́n mọ̀ ronú sí i.
Ronú sí father and child moment. Kí ló fẹ́ rò sí yẹn? Kí ló fa rírònú ogun yẹn? Excuse me. Hello? Yeah? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ mo ti round up, mo ń bọ̀. Mo ń bọ̀ sí. Ìyá ò ṣe. Yeah. Ẹ á mojú yẹn máa mojú mi náà nìyẹn. Lára àwọn business partners mi ló pè mí. Ẹ jẹ́ n sáré lọ rí. Gbogbo ṣe máa jáde náà ìta máa fi gba duplex. Ẹ ṣe fẹ́ wà ókè abẹ́fẹ́ anything?
Ah, ah, wà ókè.
Ìwọ kọ́, do you want anything? Ó wà, ó ti send ẹ̀ ń jẹta, yóò wà lọ́wọ́ mi. Má tó send, ó wà lọ́wọ́ mi. Àbí wàá kó ti change bank nìkan ló kù.
Mi ò change ẹ̀.
Wàhálà láti in 10 minutes. Ìbú wọn wà ókè ní tiẹ̀.
Ah, ó dáa.
Ẹ pẹ̀lẹ́, bá mi tọ́jú. Tó bá ké, má jẹ, má rí wọn ojú mi o. Kò tọ́jú ẹ̀ dáadáa. Ẹni tó bá fẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Tó bá lóun fẹ́ méjèèjì lẹ́nu àgọ́ ẹ fi sẹ́nu ẹ̀.
Ẹ ṣé gan.
No, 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 it's alright, it's alright. Ẹ take care.
Ṣeun o.
Yeah, no, it's fine.
Ó dàbọ̀ sir.
Please take care, yeah. Ẹ pè mí o. But anything you want, alright.
Ó dàbọ̀.
Deọlá.
Ẹ kílé o.
Deọlá mo bí. Mo sọ pé òun fẹ́ gbọ́mọ jáde, mo sọ pé rárá. Kí ló dé tó ṣe lè gbà kó gbé jáde? Máa yẹn ó ti gbà pé ìgbà tó wà lóyún òun ló tọ́jú ẹ̀. Ó bímọ, òun ló tọ́jú ẹ̀. Tí òun náà ó dẹ̀ ṣe tọ́jú ẹ̀, wo bí tá ń gbé tó ti gbàgbé gbogbo ìyà tá jẹ ni. Tó fẹ́ lé máa yẹn kúrò ni.
Ṣé kò ṣe wípé ìwọ ọmọbìnrin yìí lè sùn fẹ́ràn sí mi? Ṣé wo ò fúnra rárá ni?
Kí ni ìfúnra?
Báwo lọkùnrin yóò ṣe sọ pé ẹ pẹpẹ sí o, òun fẹ́ gbọ́mọ jáde, òun ó gbé lọ bìkan, òun ó gbé lọ Àbújá, òun ó gbé lọ Dubai? Ah, rárá o, mi ò lè ṣe oyún o.
Kí ló sọ?
Lè gbọ́mọ mi
Kí ló ń sọ lẹ́nu? Kí ló wà ń bẹ̀? Ṣó fẹ́ gbé lọ forever ni? Ṣe bí same day ló máa dá padà? Ó ò dé jẹ́ kó gbé lọ náà, ṣó fẹ́ jẹ́ kó bínú kó má dá sí wa mọ́ ni? Ó ti gbàgbé gbogbo ìyà tájọ jẹ́. Ah, this man has been there. He asked just little favour. Do it for him now.
Ó dáa, mo ti gbọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ọyẹ mi, àmọ́ tọ̀dọ̀ mi ni òye ọ sórí ara ti ṣe èmi yóò má ti ṣe ara rẹ̀ ṣèbí èmi mo gbóyún mi, èmi mo jẹ̀yà mi tí mo ranjú mi bí ọmọ mi, ẹ̀hẹ́n, èmi mo mọ bó ṣe ń ṣe wọ́n.
Ah, ó ti ń sọ̀tọ̀, ìwọ ló gbé, ìwọ ló jẹ̀yà, èmi ò jẹ̀yà.
Inú mi mo mọ̀ mẹ́mọ́nu anybody o. Ọ̀pọ̀ wa láǹgbà dánú délẹ̀.
Ẹ jọ, àwọn ladies méjì kan la béèrè, ìkan jẹ́ Díọlá, ìkan jẹ́ Tiléwá. Ṣe Díọlá yẹn gbé ọmọ dání báyìí.
Baby, baby.
Ó ń tọ́ ọmọ lọ́wọ́.
Baby yẹn, baby dání.
So ẹ̀yin lè padà wá kẹ́ wá béèrè nǹkan lọ́wọ́ mi. Ẹ wọlé lọ gọ́rọ́gọ́ lẹ́yìn sìn yẹn, ẹ lè kíyàn. So ẹ lè padà wá kẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Anyway, wọ́n ti kó kúrò ń bí báyìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti kúrò ń bí.
Ẹni kí ni? Wọ́n ti máa kó mi, wọ́n lè kó mi náà, wọ́n lè kó kúrò. Mo farabalẹ̀, I'm in charge. Wọ́n lè kó kúrò mà. Mo farabalẹ̀. Hello, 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 I'm in charge. I'm doing well, I'm doing well. Hello, mo in charge. Mo mọ bóyá rí o, mo mọ bóyá lọ o. Jọ, jọ, please. Ẹ̀sùn àwọn lè kó kúrò. Èmi ni mo personally wàá gba bí fún wọn. You understand? Èmi dẹ̀ ni mo san owó. So apparently owó ọdún kan ni mo san. Kò dẹ̀ tí ì ka ọdún, kò tiẹ̀ tí ì lè ka oṣù mélòó kan tó máa wọ́n lè kó lọ. Kó ló dé sọ́ni búrẹ́dì landlord ni wọ́n ṣe máa kókó mọ́ lè kókó mi kò mọ́.
Wọ́n ti kó kúrò ń bí báyìí.
Mo ní wọ́n lè kó ọ̀yàn lọ ti kó kúrò.
Tí o lè farabalẹ̀ náà Dayọ̀, kí ló tó ń ṣe báyìí náà?
Mo ti ọmọ ọkọ tó wà lẹ́sọ̀ ní farabalẹ̀, ọmọ tó wà lẹ́ mo take it easy.
Ẹ tó take it easy. Ó misbehave ń tànà, mi ò like ẹ. Kí ló ṣe?
Ah, ọ̀rẹ́ lọ́bù ẹ̀sìmà tó bá yẹ pé tó rà kí ni ó yẹ kúrò ní ma.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ẹ má jọyà kí ni kí wọ́n ti kúrò ń bí.
Ah, ọ̀rọ̀ ìyá ìdí fún alẹ́ lẹ́kejì, mi ò lè stand yẹn mọ́. Já lọ.
Nísìnyí ẹ kọ́ fún anọ́bà, ẹ fún anọ́bà, ẹ fún aládùn ibi tó kó lọ.
Wọ́n láwọn ò mọ bẹ̀.
Ibi tó kó lọ.
Ṣé mo mọ ibi tó kó lọ ni? Ìgbà tẹ́yìn pàdé ẹ̀yin ò mọ ibi tẹ́yìn ti pàdé ẹ̀ ni.
Ẹ fún tó lọ.
Ẹjọ́ tó yẹ ọ́ tún dé lẹ́ẹ̀kejì.
Wo wo wo, ìjọ tí mo sọ yẹ mi o. Sẹ́ni madam, ẹ understand, ibi báyìí ni mo, ibi báyìí ni ìjọ ń bọ̀.
Ìṣòwò sẹ́ ṣáà nìṣó nu mọ́tò á lọ sọ̀tẹ̀ á lọ sọ̀tẹ̀ náà nìṣó.
Ìjọ tí mo sọ yẹ wa ẹ̀sìmà. Ká lọ sọ̀tẹ̀. Ká lọ sọ̀tẹ̀ ó yẹ mi láti. Ẹ̀sìmà ẹ̀yin ọ̀gá mi. Bọ̀ madam, ojúlówó rojú ṣàánú o, èèyàn lẹ́yìn náà o, tó bá níbi tó bá.
Ẹ pẹ̀lẹ́.
Ojúlówó rojú ṣàánú o, ojú òun rojú ṣàánú.
Mommy, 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 mommy,
Ẹ gbà mí. Omi, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ sí ẹ náà? Ẹ gbà mí.
Ọlọ́mọ ṣàánú mi, kí ló ṣe é? Ṣé bí mo ṣe fẹ́ lẹ̀ sísìn ni? Kí ló ṣe é náà? Bùnmi, Bùnmi, ẹ Gají, Gají o.
Ẹ ló mà, kí ló ṣe mà? Kí ló ṣe? Kí ló ṣe mà? Kí lẹ wí? Bùnmi. Bùnmi. Irú òun má bàjẹ́ o. Bùnmi. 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 Ah, madam. Bùnmi ò sọ̀rọ̀. Bùnmi ò sọ̀rọ̀. Bùnmi ò. Bùnmi, Bùnmi. Kí ló ṣẹlẹ̀ gan? Kí nìkan tó ṣẹlẹ̀, madam? Ẹ ah. Hey, ọ̀gá o. Ọ̀gá gbé, ọ̀gá gbé. Ọ̀gá gbé kọ́ọ̀lù yìí o. Ọ̀gá o, ọ̀gá yẹn gbé kọ́ọ̀lù. Hello sir, hello sir, ẹ máa bọ̀ lé sir, ẹ máa bọ̀ lé sir. Mi ò mọ nǹkan tó ń ṣe madam àti Bùnmi. Bẹ́ẹ̀ ni sir. Ẹ rọra mà. Ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ kí n gbé yín. Ẹ dìde. Bùnmi, hello, hello, hello. Bùnmi, Bùnmi, Bùnmi o. Ah! Madam, ẹ jẹ́ kí n gbé yín. Ẹ jẹ́ kí. Ọ̀gá, mi ò mọ̀.
Kí ló ṣe fún wọn?
Mi ò ṣe tó kọ́ ẹ kọ́.
Bùnmi. Dani. Dani. Bùnmi. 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 Bùnmi o. Bùnmi. Ah. Bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Bá mi gbé o. Bá mi dání.
Okay,
Bùnmi, yeah, hospital. Let's go to the hospital. Baby, let's go to the hospital, baby. Let's go to the hospital now. Let's go to the hospital. Bùnmi, I'll take care of her. I'll take care of Bùnmi. Bùnmi, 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 look here. Bùnmi. Bùnmi, Bùnmi, Bùnmi. Orí táìsì kò, orí táìsì kò, bá mi gbé.
Orí táìsì kò. Bùnmi Máa gbé.
Bá mi gbé.
Orí táìsì tó wà rẹ̀.
Orí táìsì kọ́.
Táìsì Mo máa gbé, máa gbé.
Bá mi gbé.
Táìsì ló jẹ́ kó tutù.
Ọ̀ní.
Bùnmi, Bùnmi dìde, ìwọ náà dìde.
Ọ̀ní.
Ah, Bùnmi.
Ọ̀ní.
Yé! Kí ni ẹ̀ sà? Ah! Kí ni ẹ̀? Kí ni ẹ̀? Madam. Ah! Kí ni ẹ̀ sà? Kí ni ẹ̀? Ah! Aṣọ mi máa ya o. Aṣọ mi máa ya sà. Ó máa ya ẹ̀ sà. Kí ni ẹ̀? Ṣé o sì sà? Ah! Kí ló ṣẹlẹ̀ sà? Kí ló ṣẹlẹ̀? Yé! Kí ni? Ah! Bọ̀, madam bá. Madam. Ah! Ah! Madam, madam ti soft. Madam ti soft. Madam. Madam. Ah! Ah! Madam. Bùnmi o. Bùnmi. Bùnmi. Ibo lẹ́yìn sà? Ẹ sà, ẹ ní sùn sà. Ẹ ní sùn, ẹ jẹ́ ká gbé wọn. Ẹ jẹ́ ká gbé wọn. Ah, ẹ sà. Bùnmi o, Bùnmi. Ah! Bùnmi o. Madam. Madam. Ẹ sà, ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jọ gbé wọn together next. Ẹ máa bọ̀ sà, ẹ máa bọ̀. Mi ò lè gbé wọn.
Bàbá o! Bàbá o! Bàbá o! Bàbá!
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ rọra, ẹ rọra. Bàbá o! Bàbá!
Èmi ló dé.
Bàbá!
Kí ló dé?
Ah, bàbá! Wọ́n kàn ní ká máa gbé òǹbọ̀ ní o. Ó ti sọ fún wa ní o.
Bàbá!
Bàbá! Ah! Ah!
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ah! Bàbá, àmọ̀kẹ́ tó ṣe wọ́n o, wọ́n ṣàní ká rìn wọ́n lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, láàárọ̀ yìí, àṣàrí tó ná wọ́n, tó ná wọ́n, tó ná wọ́n pé ká gbé láàánú ká máa gbé bọ̀ lọ́dọ̀ ọba rẹ̀ bí.
Ìyànjú bó ṣe rí nu.
Ó yá, ẹ máa lọ.
Ah!
Ẹ ní ká máa lọ, ká máa lọ.
Bàbá.
Ẹ jẹ́.
Ẹ ní ká máa lọ.
Ẹ làrọ̀ wá. Ẹ làrọ̀. Ẹ làrọ̀ wá. Ẹ làrọ̀ wá. Ó yá, farabalẹ̀. Ó yá, kóró pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbìn. Kóró pẹ̀sẹ̀. Bí kò bá ń jẹ́wọ́. Ẹ làrọ̀ wá. Kóró pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbìn. Kóró pẹ̀sẹ̀. Ẹ̀rọ. Ẹ̀rọ pẹ̀sẹ̀. Kóró pẹ̀sẹ̀. Ikú bá ń jẹ́wọ́. Àrùn kì í
Bàbá, bàbá, tèmi ti bá mi. Bàbá, ayé mi tèmi bá mi, ó bá mi tán ni. Bàbá yà ti kú.
Tèmi náà ti bẹ́mi náà.
Ah, bàbá bá àwọn jùlọ wọn lọ. Tèmi ti bá mi gbó báyìí. Àti ìyá àtọmọ wọ́n ti lọ.
Ọpẹ́.
Tọ̀dọ̀ mi bá ń bá wọn ti tèmi ti ta. Wọ́n ti padà sẹ́sẹ́ àárọ̀. Ẹ gbà mí, ẹ̀rọ mi padà, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi, bàbá.
Fọ́nrán ẹ balẹ̀. Tèmi náà bá mi. Wọ́n lè fún wọn lọ́kọ́.
Ẹ kọ́sọ́mà làwọn wà wà òkè.
Níbo?
Ẹ ṣe tí mo sọ òye yín ni àti ìyá àtọmọ ti lọ. Kò sí nǹkan mímọ́ nílẹ̀. Ẹ fà wọ́n lé ẹgbẹ́ pé wọ́n wá gbé wọn tó bá yá. Ẹ ó jẹ́ ní títẹ̀mí náà, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Wá. Inú mi ń ru.
Ẹ mú mi o.
Orí tẹ yàkú ọmọ sùn láwà. Tó o bá lọ, ó fara káṣá.
Ẹ ṣe rí nǹkan ṣe rí àwọn ọmọ rẹ̀ ni wọ́n wọlé fún ọmọ rẹ̀. Anytime lẹ́nu ìgbẹ́ni kò sígbà tẹ́lẹ̀ nǹkan wà lára àjẹsára pọ̀ lè rẹ̀ ti ṣiṣẹ́ sáwọn lára. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà kó Ni mo wà, kò sí nǹkan kan. Ẹ kàn wò mí ṣe lóore ni, ẹ ṣàánú nítorí Ọlọ́run.
Aláwèé.
Sá.
Oríta rẹ̀ la wà. Oríta ìyàkú ọmọ sọnù. Faraba ọmọ tèmi rè, ìyá ti kú, àwọn ìtútọ̀ díẹ̀.
Bàbá ṣe bá.
Tèmi mọ̀ wá farabalẹ̀.
Ìṣọ́ra Bàbá, iná ń jẹ́ mi náà, iná ń jẹ́ bàbá tí lọ́ba lọ́wọ́ ìṣọ́ra sì kọ́ wà òun.
iná ìjọ mi.
Kò sígbà tẹ́lẹ̀ ta ní tọmọ níjà rẹ̀. Ẹ wá nígbà wọlé kí tèmi má bàjẹ́. Ilé òun wà kó tó máa ṣe. Bàbá, ẹ ṣàánú mi. Bàbá, ẹ ṣàánú mi.
Wọ́n yàn bá wí. Oríta ìyàkú kó ní kálukú gbẹ̀rún ẹ̀. Tèmi rè ojú wa ojú bẹ́ẹ̀ gbà. Èmi ọbẹ̀ ìyá tó o bá kú ní àyè níbi kan ṣá.
Ẹ fẹ́ ṣàánú mi náà jàre. Ìyá ló bí mi náà.
Òfin mi náà.
Kò sí bẹ́ẹ̀ báwo lè dé jàre. Kò sí ẹ wọ́n fi ọ̀rọ̀ sílẹ̀ jàre kẹ̀kẹ́ kẹ̀kẹ́ sọ̀rọ̀ wọn bá dé jàre bọ́dá. Ẹ̀yin náà ṣe kíákẹ́ jẹ jàre. Kí ló dé? Ṣé kú báyìí ni?
Tí ò bọ̀ wá rí bẹ́ẹ̀, máa pọn adé lára ya, máa bùjú ẹ̀.
Ẹni.
Má lọ ta.
Ẹ sà.
Má lọ.
Mo ti gbọ́. Èmi jẹ́ Èmi bá mi.
Ìfọ̀rọ̀ wá.
Bọ̀dé ilé ìkéde ṣe kí o. Ẹ ṣe kí ẹ ṣàánú wa o.
Ẹ̀rọ rẹ̀ mi gbé.
Ok, mo ti wà ń bẹ̀. Mo ti wà ń bẹ̀. Dáa pé wọ́n lálejò ní sọ́wọ́. Mo ti wà ń bẹ̀.
Dáhùn kó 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 dáhùn. Wà dáhùn ní báyìí. Ah! Ní ká ti gbọ́.
Bàbá wa jókòó.
Mo rí ìkùn mi jókòó ní oníkálukú náà tó bá wà owó làbàrà máa ẹ̀yin ní sẹ́kẹ́tìrì àbẹ́ ní bí àrùbá ló máa ní kí jókòó. Ah! Ọmọ ẹ̀yin ẹ aláyé ẹ̀dìdẹ́ náà ẹ tẹ sùn báyìí ṣé ẹ bàbá jọ
Ẹ bá wọn lẹ̀ ń bí báyìí.
Ẹ ní sùúrù, ẹ bá wa ń bíbá náà ni.
Ẹ bá yín lẹ̀ bò ní wọ́n ti bá yín lẹ̀. Kí ló ṣe yín? Nítorí kálukú bá yàtọ̀, ó ń jó wájú ra lọ, ẹ wà lọ́wọ́ tẹ wá ẹ̀jọ̀ tó lọ.
Ẹ lára wa. Níbo la ti wá?
Ifá, eléyìí ò lè yé.
Níbo? Ẹ̀mí ló ṣe.
Ibi tó rójú wọn ìkan nínú àwọn ọmọ mi lọ, òun náà ń lọ bẹ̀.
Jùwọ́n, kí ló ṣẹlẹ̀? Jùwọ́n, kí ló ṣẹlẹ̀ báyìí? Talk to me, Jùwọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ́ ẹ́ Dé! Ta ló lọ sẹ̀? Ta ló lọ sẹ̀ ọ́? Ah! Ta ló wà ní? Ta ló wà ní? Jùwọ́n.
Àwọn olùgbẹ́bẹ̀ tá a bá bẹ awo, awo á sì gbẹ́bẹ̀ kọ́ máa ní. Tó bá mọ̀ kò ní dáṣọ rẹ̀ ṣòro ẹ jẹ̀bù rẹ̀.
Ẹ má rọ ìṣàrà yín.
Ẹ ń jó ṣẹwọ̀n ẹlẹ́ni tẹ̀ ń tẹ́wọ́ tẹ̀ ń tẹ́wọ́ wọ́n rọ̀ ṣàrà wọn. Ah, èmi. Ẹ sà, ẹ sí sà.
Àníkẹ́ wá jókòó.
Kò lè yẹ ìṣẹ́ni ẹ má wòran ṣé náà àwọn àtẹ VIP làwọn bí.
Ṣé ẹ rí, ẹ dúró, àwọn tẹ bá ń bì báyìí gan àìtí wọlé, ọmọ bàbá ni ó rẹ̀ náà kàn àtẹ́ǹdì sí. Ẹ jókòó, ẹ farabalẹ̀.
Ẹsma VIP làwọn kan, ẹ̀yin kan wá, ẹ máa tó àwọn kan máa wọlé direct ni. Nǹkan tó ẹ wọ ẹjọ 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 kó ká jọ mo fọlọ́ bá bẹ̀ yìí ẹjọ.
Ẹ bá wa ń bíbá, ẹ fà wá chance wa.
Rárá, tá àtẹ̀wà mo ti gbọ́, ẹ bá tá chance wa, mo mọ ẹjẹ pẹ gbogbo tí mo bá rí mi, mo waste time. Ìwọ̀wọ́ kan ni máa wọlé padà lẹ́tì ẹ má kó ju àwọn lọ. Wọ́n dà gbé wa ó di lọ́dọ̀ di bag àbẹ̀yẹ aláàtì bàbá rí àbárí handshake tí bàbá ń gbà lọ́wọ́ ìwọ́de.
Important náà kọ sínú orúkọ tiyín.
Ẹ ló lẹ́kan. Mo wà, mo wà, mo wà o, mi tún wà o.
Ọ̀dọ̀ bàbá ni mo wà, mo dé bẹ́ẹ̀ sí lọ ní ọmọ wọn kan pé ó kọ̀ sùn kalẹ̀, ìyẹn náà kọ̀ sùn bọ̀dọ̀ kù síbẹ̀ yẹn ni. And kò dà pé bí bàbá ṣe wà yẹn, kò sígbà táwọn lè àtẹ̀sán ọmọ wọn, ọmọ rẹ̀ lọ́rẹ̀ jẹ́. Ṣùgbọ́n àtàwọn láti tàtà àmọ́ tó ń jọ rẹ̀, ó yẹ kó lè dá wọn lókà bàbá ti wa lọ. Mo kàn dé wọn bí ni wọ́n jẹ́ káwọn àwọn nuisance tí ò tó mi sọ̀rọ̀ sí ordinarily. Wọ́n náà mi my status kọ́ máa bọ́nu sí mi lára. Bọ̀ yóò dùn mí o, bọ̀ kọ́ bá mi pé bàbá kọ́ tètè àtẹ̀sí mi kọ́ kí bàbá tèmi lọ. Nǹkan tó wà lẹ́ẹ̀kọ́ ju kí n máa waste time lọ.
Ẹ farabalẹ̀, ah, dáhùn, farabalẹ̀. Tó bá ti ṣe nǹkan tó ń ṣe tán, wọ́n á tẹ̀ sí ẹ̀ náà, yóò ń ṣe problem. Ah.
Mo ń ṣe sùúrù, mo ń ṣe sùúrù yẹn gidi gan, mo yẹ wà yìí ni kò bá mi sọ fún wọn kọ́ dáhùn kí n máa bá tèmi nísìnyí, nǹkan tó wà lẹ́ẹ̀jú báyìí lọ.
Kò sí wàhálà.
Ẹ kí ni yé tani yẹ wèrè olóṣèlú pé ní burúkú ayé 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 ayé.
Kí ló ṣẹlẹ̀?
Àní ẹ bọ́lé wo ni báyìí.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Sá, kí ló ṣẹlẹ̀ ọ̀gá?
Kí ni mo sọ fún ẹ bó ṣe mí? Kí ni mo sọ fún ẹ bó ṣẹlẹ̀?
Mo gbáriwo yín ló jẹ́ kí n sáré wá.
Ayé agbáriwo ẹ̀.
Ah, ẹ má bínú sá.
Jáde jọ.
Sá. Ọ̀gá, kí ló ṣe yín? Kí ló ṣe yín sá? Kí ló ṣe yín? Ọ̀gá! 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 Ah, ọ̀gá, inú wà ní dá yín pé ọ̀gá! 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 Ẹ wojú mi! Ọ̀gá! Ah! Ọ̀gá! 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 Ah! Tèmi bá mi! Sá! Sá! Ah! Tèmi bá mi, tani mo fẹ́ pè? Ọ̀gá! Ọ̀gá, ẹ wojú mi, ẹ dìde! Ọ̀gá! Ọ̀gá! Ẹ jẹ́ dìde, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde! Ẹ dìde sá! Ọ̀gá! Ọ̀gá! Ah! Ayé mi, tèmi bá mi, ta mo fẹ́ pè? Yéé! Ta ni mo fẹ́ pè?
Ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀?
Eh, hello?
Bros, are you okay?
Hello? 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 Hello?
No, ní sùúrù mo padà lè wá o. Ah, eléyìí le o. Uncle. Eléyìí le o, eléyìí le o.
Hello, welcome. Come, let me tell you something. I'm gonna tell you something very briefly. But come here, wá. But I went there, small bí. No, let's talk.
Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Sherry, sometimes ago, nígbà tí mi fi ń grow up ní àdúgbò mi, my potentiality was always very, very constant.
Jesus Christ.
Oye, as a matter of fact, èmi àtàwọn tá a máa ń ṣe meeting, tá a máa ń deliberate, tá a máa ń incubate.
Jesus Christ. Jesus Christ. Sure say this bros
Hello?
Ah,
Hello? You say what?
eléyìí ti kọjá normal o.
Ah, wèrè ni ẹ, wèrè, wèrè ni ẹ. Báwo ṣe àwọn máa ka tọ́ọ̀kù ni? You say?
Are you okay?
Eh, you say?
Ẹ wà okay.
Wow, really, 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 really? You want to rob me? You want to rob me? You want to rob me? Ole! Ole! Ẹ wá wo wèrè! Ẹ wá wo wèrè, wèrè tútù wèrè.
Ó ti ń lọ nìyẹn o, ó ti ń lọ nìyẹn o, ó ti ń já lọ nìyẹn o.
Ọmọ. Ṣé o ṣe pẹ́ gbọ́n ti ya
Ó ti lọ nìyẹn, ó tún bí mi, ó tún bí mi, ó ti lọ nìyẹn, ó ti jápa nìyẹn, ó ti já.
Ṣé bí yàn ya wèrè ni?
Ó mọ̀ ni.
Awo kò fi igun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí bẹ̀ mí, mi ò ní gbọ́, bẹ́ẹ̀ ni mi ò sì ní gbà.
Ẹ kí lẹ wá fẹ́ ṣe o? Ẹ tó bẹ́ẹ̀. Ọmọ mi rèé, kò sí kú tí ó pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Agbómi ní wọlé ajá, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, olùkọ́ tí ìlà ló fi ṣẹ́gun ògúnlùtù adáfọ́lá òkè ọmọ àkọọ́lẹ̀ kú ọ́ tọ́lẹ́dẹ́. Wọ́n kọ́lé ẹkú níwọ̀n ọ̀run. Àgbọ̀gìrìṣà owó ẹ̀kúrú ẹ̀ tún wò kò sí dáṣẹ́ kì í ṣẹran yín. Wọ́n ti bẹ̀yìn ẹ̀gbọ́. Bẹ́ẹ̀ni kò sí ìgbà tó ṣe.
Ó dà, ẹni bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Afákàrà máa já, afàkalẹ̀ àwọn nàgbọ̀nàgbọ̀n, ogúndé mo dárúgbọ̀ sí. Ó yá, dìde lẹ̀ já lọ.
Mo dáràn, ń bo ló ti rọ́fọ̀ tó pa kẹ́yìn. Ó mú mi
Ojú kọ́ ẹ̀gbà ojú kọ́ èrè.
Irọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bá mi sọ̀rọ̀.
Ò ní kú rémi ò bá dọ́fẹ́ lọ. Mo dáràn,
Mo dáràn. Mo dáràn.
Ẹ̀dọ́dọ́dọ́. Umutina Production. Oh. Inú mi mo mọ̀ mẹ́mọ́nu ẹni bọ́dí o. Ọ̀pọ̀ wa láǹgbà dánú délẹ̀. Ọ̀pọ̀ rìn lóde. A ò mọdún wọn ní o. Tó bá ṣínú ẹ̀ lómìíràn, ó lè ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó, kí ló ń wá gan? Ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ aṣẹ́wó, kí ló dẹ̀ ń wá o? Bàbá wo dáadáa olóhun tó wá. Ẹni ń gbọ́ tẹnu ẹ̀gà alẹ́ yẹn ó kò ń pàtó. Ìrìn àjò ládẹ̀ wá rìn láyé ó ṣe mọ́. Àjọrìn àjọrìn a ò mórí ọlọ́rọ̀. Ibi